Olúwa wa ọmọ rẹ̀ dé láti gbóhùn ẹ̀bẹ̀ wá sókè, gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ àdúrà wa. Àdúrà lọ sílẹ̀kùn àánú, àdúrà lọ sí àná nínú, gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ àdúrà wa. Àdúrà Jèhófà, Jésù Kristi, Máíkẹ́lì mímọ́. Olúwa bá wákàtí ọ̀wọ̀ yìí kó jẹ́ ìṣẹ̀lú ọmọ rẹ, Olúwa bá ṣàánú fún un.
Ọlọ́run wa
Tó bá jẹ́ ìṣẹ̀lú ọmọ bí wákàtí, Olúwa ṣàánú fún ọmọ bíi Andrew, ọmọ bíi Gabriel, ọmọ bíi Máíkẹ́lì, Olúwa fi kún, bàbá ṣàánú, ó yá fi kún, Olúwa fi kún, ṣàánú fún, fi kún, fi kún, Olúwa pẹ̀lú wákàtí ọ̀wọ̀, Olúwa gbàdúrà ọmọ rẹ, gbàdúrà ọmọ rẹ, ṣàánú fún, ní wákàtí ọ̀wọ̀ dẹ́rù ọmọ bí kẹ́rù ọmọ bí kẹ́rù, Olúwa fi kún, ṣàánú fún, Olúwa ṣàánú, Olúwa fi kún, bàbá fi kún, Olúwa.
Ẹ kúlẹ̀ o. Mọ́mì.
Mo ní kí ló ń pè mí sí? Wọ́n wáyé. Mi ò kánjú wáyé. Mo fi sùúrù wáyé. Wọ́n lọ́kọ. Mi ò máa kánjú lọ́kọ. Mo dẹ̀ mọ̀ wípé nígbà omidan mi, mi ò lólé ayé mi rádaràda. Mo wá kẹ́rẹ̀kẹ́rẹ̀. Mo yà sílé ìgbà yìí lọ́la. Níbi tí owó ti ń bá wa jí. Àmọ́ èmi ò máa rọ́mọ bí. Mi ò ṣàbíyamọ rárá. Ọ̀rọ̀ mi wá fẹ́ dàbí ọkọ̀ òkè òfurufú tó kọjá tí ò ní pa.
Ẹ̀gbọ́n mọ́mì, mọ́mì, tí a bá ní ká wo jòjò ìfọ̀n, àmọ́ máa ń ọ̀rá dé egun. Bẹ́ẹ̀ ni Yorùbá wí. Ẹ wò, kò tún ṣe wípé a máa ọ̀rá dé egun nìkan. Tá a bá fura, a máa ọ̀rá gan ju egun lọ. Mọ́mì, ṣe bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ ọ̀rọ̀ náà. Èmi ṣáà mọ̀ wípé ohun gbogbo ló ní ìgbà àti àkókò. Ẹ wò mọ́mì, ìgbà yín ò tí ì dé ni.
Bímbọ́lá, lóòótọ́ mo gbà wípé ohun gbogbo ló ní ìgbà àti àkókò. Àmọ́ Yorùbá tó wí pé ìgbà ara là ń búra, ṣé wọ́n ṣì wí ni?
Rárá mà. Rárá.
Àbúrò, má jẹ́ kí n tàn ẹ́. Ìgbà mi ti lọ, ó ti lọ, ó ti kọjá mi, ti lọ.
Ẹ wò mọ́mì, Ọlọ́run ò ní jẹ́ kí gbà yín lọ. Mọ́mì, tẹ́ bá ṣe tán sí, mo fẹ́ kẹ́ ẹ wò lọ síta. Mo fẹ́ kẹ́ ẹ lọ síta, ẹ wò ta, kẹ́ ẹ wojú ọ̀run. Ṣé rí ohun tó ń mú yìí? Ó tó aṣọ gbẹ o, gbogbo aṣọ pátá ló tó gbẹ. Mọ́mì, please, ìgbà yín ò lọ, ẹ jọ̀ọ́.
Bímbọ́, má fi ẹ̀kọ́ tánná fún mi. Ìwọ náà mọ̀ pé bí àbúrò mo ṣe mú ẹ. Lóòótọ́ àti jẹ àti mu ló ń jẹ́ kí àríwá wá ṣe ọmọ ọ̀dọ̀ olówó. Wọ́n dẹ̀ ní ẹnìkan kì í ṣọ̀rẹ́ èrò kó yọ. Kò pẹ́ títí oníkálukú àgbálẹ̀ ẹ̀ lọ. Tára bá dé ẹ tán sìn, ìwọ náà àgbálẹ̀ ọkọ ẹ lọ. Níbi tí wàá ti ṣàbíyamọ lágbára Ọlọ́run. Àwa kò èmi nìkan tí mo dẹ̀ mọ̀ wípé mi ò tún lè ríyàn bíi tiẹ̀ mọ́. Láì. Okay.
Ẹ wò mọ́mì, mo appreciate fact pé mọ́mì bí ọmọ àti àbúrò. Ó ṣe máa gbọ́. Ó kún òkè ń wọ̀rọ̀ káwa rọrọ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kankan. Ilẹ̀ àánú Ọlọ́run kò kí ń ṣú. Ilẹ̀ yìí ò tí ṣú. Ilẹ̀ àánú Ọlọ́run kì í ṣú.
Lóòótọ́ ni pé ilẹ̀ àánú Ọlọ́run èṣù, ó kàn jẹ́ pé lójú tèmi ilẹ̀ ti màdámù yìí ó ti fẹ́ máa ṣú o. Bẹ́ẹ̀ ni, àbí kí ni ká ti pè ó ti lé ní ọdún 5 tí n ti ń ṣiṣẹ́ hàn yín. Màdámù tó ń wò ní kò ṣẹ̀ṣẹ̀ lóyún rí débi pé yóò ti wá mísì kárẹ́jì.
Uncle Salisu, mi ò believe pé ẹ̀yin ló yẹ kẹ́ máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí. Lẹ́yìn tí mo rò bóyá ó yẹ kẹ́ kí mi lẹ́yìn, ẹ̀gún báyìí lẹ kó dání. Ẹ̀yin tí mo ní kí wọ́n bá yín kẹ́ lè kọ́ mi ní àwọn ọgbọ́n mi tí màá lò fún mọ́mì. Kán lè mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ ìrònú. Ẹ̀wùn kan tẹ́yin náà ń sọ.
Kò lè yé wọ ẹni ọkọ̀ bá ti ìyá rẹ̀ rí ni, tó bá rí ọmọ lanke tó yọ lọ́ọ̀kan yóò fèrè ge ni. Ẹni Ṣàngó báyìí tójú ẹ̀jà rí kò ní bá wọn bú ọba kò so mọ́ láéláé. Ìṣẹ̀lẹ̀ kankan wọn ṣẹlẹ̀ lójú ẹ̀rí ni o. Ojú màdámù ojú wọn ti rí síta bí ọkọ ni ká sọ ni àbáwọn ọ̀rẹ́ ti ń fọmọ bú wọn. Ẹ wo Bímbọ́lá, àdúrà nìkan ló kù ta lè máa fi ràn màdámù lọ́wọ́. Kọ́lọ̀ wọn dákun kó ètè síjú àánú wò wọ́n ni o, kálàbọ̀ ọ̀run tó wá dẹ́wù.
Kálábà ọ̀run tó wá dẹ́wù.
Kọjú ogbó tó dé ni, àbí wọ́n mọ̀ pé ó ní àkókò tí ara wa yìí dáa fún ọmọ bíbí ń jọ ká tiẹ̀ pé kò lè jẹun ọmọ ibóhun náà tiẹ̀ bá wọn wáyé tó nípa kọ́mọ̀ bá kákùnrin.
Ṣé wípé mo lówó, mo lọ́lá, ìyẹn ò túmọ̀ sí ìfọ̀kànbalẹ̀.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ìfọ̀kànbalẹ̀ ṣe pàtàkì láyé ọmọ ẹ̀dá. Láìsí ìfọ̀kànbalẹ̀ kò sí àlàáfíà o.
Ok, mo gbà pé àlàáfíà dáa, àlàáfíà dáa, ṣùgbọ́n wọ́n ní owó ní oògùn ìṣẹ́, owó ní oògùn àlàáfíà. When you have money, you have everything, you have all.
Ìgbà yìí bóyá tí mò ń ṣàlàyé o, tí mò ń gbìyànjú àti ṣàlàyé òye yín. Ẹ jẹ́ kí n yànnà náà kó ba lè yé yín. Owó, ọmọ, àlàáfíà, mẹ́tẹ̀ẹ̀ta ló ṣe pàtàkì, ṣùgbọ́n ìkan ṣe pàtàkì jù. A lè lówó ká bímọ, àlàáfíà ló ṣe kókó.
Mi ò gbà ẹ gbọ́ rárá, owó mà ní kúdí money, láìsí owó ayé asán ni.
Ayé asán yẹn gan ni mò ń gbìyànjú àti ṣàlàyé, torí ìwọ̀nba ni ẹ jẹ́ á sáré owó mọ́, àlàáfíà ni ẹ jẹ́ ká wá.
Ok, ká tiẹ̀ gbà pé owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀, kí ló fà á tí ọmọ òmù àkọ́kọ́ nu mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Àbí ṣé ọmọ náà tún jẹ́ ẹ̀ka ẹ̀ṣẹ̀ ni?
Kì í ṣe ẹ̀ka ẹ̀ṣẹ̀ o.
Ṣùgbọ́n ọmọ wà lára ìṣòro tẹ̀dá máa ń ní nílé ayé. Àgùntàn lọmọ jẹ́, tí àwa sì jẹ́ olùṣọ́ àgùntàn. Àwa la máa gbìyànjú tí wọn ò fi ní ṣe ẹsẹ̀ gbé, tí wọn ò ní yàyàkuyà.
Ṣùgbọ́n nǹkan tó ń sọ kò ṣe ní sọ bẹ́ẹ̀.
Nígbà tó ṣe kíni?
Kò ṣe ní sọ bẹ́ẹ̀.
Nígbà tó ṣe kíni? Nígbà tó ń bímọ àbí?
Ṣebí ìwọ ti bí ọmọ mẹ́ta?
That is it.
He has three kids. Èmi tí Ọlọ́run ti ṣe fún, kí ni kí wá sọ? Kí ni kí wá ṣe báyìí o?
Ó jẹ́ máa dúpẹ́ tiẹ̀.
Wàá gbà fọlọ́ náà ni.
Torí èmi tí mo ti bímọ, èmi ni mo lè sọ ní tójú mi ń rí. Ọmọ ni ọmọ ni ló pa Ọláìfá. Ọláìfá kú tán, àwọn ọmọ ẹ̀ ń gbádùn ayé ni. Òní hospital, ọ̀la police station mọ̀ àwọn lọ́rọ̀ mi.
Ṣé nǹkan tó ń try láti sọ́nsìn ni pé ẹni tó bímọ ó ráyé wá?
Ẹ̀ẹ́n, ó ráyé wá, ikú nìkan ló máa jẹ dandan. Ọmọ àtowó ipa lásán ni.
This issue of àlàáfíà, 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 àlàáfíà.
Ìmọ̀ èmi tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀, jẹ́ kí n máa lọ police station. Mo fẹ́ máa lọ, let me tell people that mo fẹ́ lọ wo ọmọ mi ní police station.
Wá àlàáfíà, àlàáfíà ló ṣàǹtẹnu mọ́ látàárọ̀, kí ló dé?
Ṣebí wọ́n ti ní kan lọ sọ pé police station, police station.
Ó ga ọ.
Mo tiẹ̀ fẹ́ lọ police station, jẹ́ kí n bí kó lọ police station, kó lọ sọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n á sọ pé ọ̀rẹ́ mi o, mo fẹ́ lọ wo ọmọ mi lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ̀hẹ́, á gbọ́ ọmọ mi, ọmọ mi, ọmọ mi ni.
Ṣé o mọ̀ pé owó.
Àáfàá Nùrù, wọ́n lé ọba ń kówó mi.
Sọ pé n kò wo fún yín nígbà tó jẹ́ pé mo jẹ yín lówó ni. Tó ń tì mí lójú ni pé torí pé mo ti ń fi òní dè ní fọládọ́là fún yín tẹ́lẹ̀ ni ò jẹ́ kí n mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ fún yín mọ́. Ṣé sì mọ̀ pé kẹ́ ẹ mọ̀ wò, ṣe mọ̀ pé ẹni tó ń ṣiṣẹ́ oṣù òun nìkan ni ó lè sọ pé ìgbà báyìí. Iṣẹ́ àfáàrè kò sẹ́ni tí ó mọ̀gbà tí wọ́n fẹ́ ní kankan lówó, kò sówó oṣù ńbẹ̀, Ọlọ́run nìkan náà ní sanwó oṣù wa. Ìgbà wọn wà kó wá láàmú. Ẹ dákun, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, mo fi tànà mi.
Ẹ wo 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 wo, má fànà bí kọ mi lọ́rùn. Ó tó gẹ́ bá wọn. Oṣù 3 sísìn, ọ̀sẹ̀ 2 lọ́dá. Oṣù 2 sísìn, ọ̀sẹ̀ 2 lọ́dá. Kí ló dé gan-an? Kí ló dé gan-an?
Ẹ̀yin ẹ mọ̀ gbọ́, kò ṣe pé bóyá pé owó tí mo jẹ yín òun mi náà láti fún yín, mo kàn ní kẹ́ẹ̀kan fún mi lọ́sẹ̀ 2 péré sí i lẹ́yìn ọ̀sẹ̀ 2.
A ní nǹkan lọ́sẹ̀ mọ́. Wọn lọ́sọ̀ ẹ̀rọ mẹ́rin kẹ́kẹ́ ọkàn kan pa ni. Bẹ́ẹ̀ bí ìjọba pé kú mọ́, yóò sì fẹ́ ìfẹ́ lẹ́yìn. Kí ló dé gan-an? Ṣé mo jẹrẹ lówó rí ni? Ṣé mo jẹrẹ lówó rí? Ó sáré tó báyìí.
Ìran mi
Kí ló dé? Gbogbo ẹni bá gbàdúrà nìkan kọ́ lọ́lọ́run gbàdúrà rẹ o. Bọ́lá ọba gbàdúrà rẹ kọ́ wá sẹ́mi ìṣe. Bẹ́ẹ̀ ni.
ẹ bá mi na sùúrù sí tí mò ń sọ yìí. Ṣé bí ọ̀rọ̀ tí mò ń sọ jáde lẹ́nu yìí kì í ṣe pé bóyá pé mo kúkú ń bu yín àbí bóyá mo ní sọ pé mo jẹ yín lówó. Mo ní mo fànà mọ́ bẹ̀ kíkà bá bẹ̀ yín.
Mẹ́gbọ̀n lọ́kọ mi lọ́rùn. Wo, mo ti sọ fún ọ, ó ti tó gẹ́ báyìí. Bí ọba wọ̀ mọ́, bọ́lá lè ṣé bá ní èrè ọ̀kọ́ lé ni? Sáwọn ẹ̀rẹ́ èrè ọ̀kọ́ lé ni? Ọbẹ̀ bá tèmi jẹ́ ni? Sọ́bẹ̀ bá tèmi jẹ́ ni? Ẹ bẹ́ẹ̀ ni. Tí ọba wọ̀ mọ́ kó lọ lé mọ̀lẹ́bí rẹ̀. Tí n bá débì ní ọ̀tún la, tó ọba tí ìkókó nu lé, ayé pé owó mi ti wà nílẹ̀ ni o. Tí n bá bá owó mi.
Ẹ na sùúrù sí fún mi, síbí mi náà ni mo ti ń sanwó ìtẹ́lẹ̀ nígbà tí ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ dénú ilé lọ́dún yìí, ní ṣẹ̀ṣẹ̀ débẹ̀ lọ́dún bíi ọdún 5 sísìn, mo ti débì tipẹ́.
Ọ̀dà. Ọkàn mi o, ọba lẹ́gbẹ̀rún ọdún kí n ti gbowó tèmi ni o. Ó rí kí n má gbowó mi lọ́tún la.
Inú láńlọ́ọ̀dù mi le o, inú láńlọ́ọ̀dù mi le o.
Ó nu o, ara ẹ̀ nu o. Tó bá yá wọn làwọn àfa àbúrò o, tó bá yá wọn làwọn àfa wọn ṣe wojú wọn o. Ọ̀dà náà nìsín ẹlẹ́sìn mùsùlùmí ni yín, àfi rọ́bìlì ká bá bẹ̀yìn, àfi kùránì bẹ̀yìn, àfànàbí mọ́mọ́ bẹ̀yìn sallallahu alaihi wasallam. Kò sí ní tá lò tá ti fi bẹ̀yìn tán, ẹ gbà sí wa lẹ́nu. Àlẹ́ àlékù ọ̀hún náà kì í sẹ́yìn náà lẹ́ni lé, ẹ jogún ilé ọ̀hún ni. Àmọ́ àfa gbọ́dọ̀ sàsọtán ni, ẹ jogún rẹ̀ ni.
Ìgbà yìí lẹ tó mọ̀, gbẹ̀yìn náà ti tó tán. Àánú ṣe mí ò bẹ́ẹ̀ bá dẹ̀ gbọ́.
Ó sọ̀rọ̀, ó sọ mọ́ nígbàgbé ọ̀rọ̀, ó sọ ilé tí yóò fi délé, tí yóò fi sùn, tó jẹ́ pé àti jí gan láàárọ̀ ó dìṣẹ́ fún yàn. Àfi bí ẹni pé níran kò sí ní tí ó sọ sí mi tán. Ó níran mi wo lọ́kọ́ lérí. Ó ní ìwé wo nú àwọn mọ̀lẹ́bí mi ló fowó kọ́ lérí.
Ìyẹn bàbá jẹ́
Lórí ọ̀rọ̀ owó tá à ń sọ yìí, èèlò ni 25,000 naira tí ó bá jẹ́ disappointment díẹ̀díẹ̀ tó wáyé lọ́rọ̀ mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èmi jẹ́ lówó ilé tó bá wọn.
Èyí ló mórí tó pé owó nìyẹn.
25,000 ní ìbúwò oṣù 6 náà ní mo gbà lọ́wọ́ mi.
25,000. Èyí agbára tèmi bá ká ń bẹ̀, wọ́n kò fún ọ.
Bí ọba sírù rẹ lẹ́gbẹ̀ẹ́ olúwa rẹ̀ náà nísìnyí, bó ni ọ̀nà àbáyọ ṣe wáyé? Wọlé ọba ń kó jàre.
Èmi ò rí 7,000 fún ọ.
Salisu, Salisu, ẹ ibẹ̀ yìí ń ṣiṣẹ́ ń gbowó oṣù, àfáà ìlówó oṣù kankan tí ń gbọ́ Ọlọ́run ní sanwó oṣù, Ọlọ́run sì ti sànú. Ìwọ tó sì ti tọ́lọ̀ ń bò láti rí fi bò mí láti rí i pátápátá kí n dá padà fún ọ bí bá ti bí Ọlọ́run bá ti ṣe.
Èmi ò máa ya olówó.
Ọ̀yá mi.
Èmi ò bùn ọ gbogbo 7,000 ènì tiẹ̀ ni. Yíyá bá wo.
Pé bọ́ bá fún mi ní 20, bọ́ bá fún mi ní 7,000 náà, èmi náà ní 3,500.
Owó ń pé bọ̀, owó ń pé bọ̀.
Á tún gbìyànjú rẹ̀, kò sí wàhálà, ó ṣeun.
Owó ń pé bọ̀.
Òsè iná ò ní tó owó rẹ̀.
Àmín, àmín, àmín.
Iná ò ní tó ibi tó ti ń jẹun ní dí.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run ní ráìfà bí tó wà. Ẹ lẹ́ bàbá.
Ibi ló wà, mo ti wọ ẹlẹ́nu géètì náà.
Ẹ má bínú ọ̀gá, ọ̀rẹ́ mi yìí ní bá mi sọ̀rọ̀ jẹ́jẹ́ kan hàn yẹn dákun.
Ẹ tó bá ṣe tán pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ kó yọjú sí mi nílé. Ẹ kọ́lá.
Ọ̀gá mi ṣe èèyàn burúkú, èèyàn dáadáa ni. Èèyàn gidi ni lèmi bá ṣiṣẹ́. Bí ọmọ láti múra wa.
Salisu, ṣé o mọ̀ pé nǹkan ṣọ̀gá yín?
Àfà, àfà. Kí ni o?
Ọ̀rọ̀ ọ̀gá yín ló wá lówe-lówe fún mi. Ó dàbí ìgbà tí wọ́n gbé yọ̀ sórí àjà fún yàn, tí wọ́n gbé inú agolo, tí wọ́n gbé sórí àjà. Wọ́n wá ní ó nàgà kó mú.
Tó.
Ṣó ti yé nìsín? Nígbà wá nàgà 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 nàgà, ọwọ́ rẹ̀ ń kagolo. Wọ́n ní ọwọ́ rẹ̀ ti kàn ó ní ọ̀kan. Wọ́n lọ́wọ́ rẹ̀ ti kàn ó ní ọ̀kan. Bẹ́ẹ̀ ọwọ́ rẹ̀ ń kagolo nítorí gbogbo èrò ẹ̀mí ẹ̀ ni pé ó dìgbà tọwọ́ òun bá kan yọ. Bẹ́ẹ̀ tọwọ́ èèyàn bá sì ti kagolo, ó ti kan yọ.
Tọwọ́ bá kan golo, Ó ti kan yọ.
ó ti kan yọ. Bó ṣe rí nu.
Àfà.
No. Allah Akbar. Ṣe rí bàbá, ṣe mọ̀ pé bójú bá ń rọ̀ bọ́ bá ń pa orí, ó di dandan kó dẹnu. Àbẹ́mọ̀. Ṣé wá rí tẹ́ ẹ bá lè gbìyànjú tí mo sọ fún yín, ó dá mi lójú tá dà. Inshallah, bógo bá ń jẹ́ tọlọ́hun, ìyàwó yóò finú sọ, yóò sì fẹ̀yìn gbọ́mọ kan. Ó dá mi lójú débẹ̀.
Àfáà Nurudeen, mo sọ̀rọ̀ gan, ẹ má ní mo kọ́rọ̀ yín dànù. Ṣé rí wọ́n ní ohun tí ojú òkú rí ní sà tó bá dé òde ọ̀run, ẹnu ò lè gbàròyìn.
Astagfirullah.
Ojú èmi àti ìyàwó mi ti rí lórí ọ̀rọ̀ ọmọ bíbí náà àti gbà kámú. Ẹni bímọ ọmọ ni ó sìn.
Astagfirullah.
Ẹni tí ò bá bí ọmọ náà ni ó sìn.
Ẹ wo, ṣe rí ẹ má jẹ́ á sọ̀rọ̀ bí aláìní gbàgbọ́. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ bí aláìní gbàgbọ́. Lóòótọ́ ẹni tí ò bímọ ọmọ ni ó sìn, ẹni bá sì bí náà ọmọ náà ni ó sìn, nítorí pé wọn èrò kó àgàn yìí títì bí wọn ò sí nítorí Ọlọ́run, wọn ò sí nítorí oorun. Ẹ ṣe wá rí bẹ́ẹ̀dọ̀ ọba tí ìdébùsọ rẹ̀ wàláì kò tí ì débi ìsinmi. Ṣe rí ẹ̀yìn orí ó jẹ gbogbo wọ́n fọmọ sáyé lọ, àní bá wọn bí àgànkú.
Àmín. Àmín.
Mo nígbàgbọ́ pé ìgbìyànjú tá à ń ṣe ni ò tí ì tó. Ilé ìta tó wá já sí pẹ̀lú ògo Ọlọ́run, ayọ̀ lápadà gbọ́ngbẹ̀yìn. Ẹ má kárí ọkàn, ẹ má kárí ọkàn, ẹ dákun, ẹ tún jẹ́ àgbìyànjú eléyìí wò, ká gbìyànjú eléyìí wò.
Àfà, ṣé nǹkan tẹ̀ ń jẹ́ kó yé mi báyìí ni pé èmi náà ṣe lè dọlọ́mọ láyé?
Ẹ náà. Inshallah.
Bẹ́ẹ̀ ni ọ̀gá, lóòótọ́ èmi àti yín àtijọ́ jáde láì mọye ìgbà tọ́pẹ́ gan pàápàá ṣẹ̀fù ṣe wá rí Ọlọ́run tẹ́ ń wò ni wọ́n sábà bí ni o. Ẹ sì rí àfáà nuru ẹ̀ẹ̀kan lọ́dún ní máa sọ̀rọ̀ rẹ̀ ìsì máa ṣe tọdún yìí tí ó wí lọ́wọ́ àsọ fún wa yìí o, tọdún yìí lọ́wọ́ àwí yìí o. Àwa ló kù ká fìgbàgbọ́ gbà, tá a bá wá gbà á, ọ̀gá, ó dá mi lójú pé ìyàwó yín yóò fi iná ṣoyún, yóò sì fẹ̀yìn ẹ̀, yóò fi gbọ́mọ pọ̀n.
Àmín.
Mo gbà á. Salisu bí ìgbà kí ni mo gbà á. Ṣé bí nǹkan tí wọ́n sọ yẹn náà ni Ọlọ́run akọ́ wa mọ̀ ṣe.
Ọ̀dà àbá Salisu.
Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe.
Ọ̀rọ̀ ẹ já síbẹ̀.
Bá rí bẹ́ẹ̀ ẹ dẹ̀ gbádùn èmi náà.
Ó ti bọ́ rọrùn mi.
Ẹ gbádùn èmi náà.
Ó bọ́ rọrùn mi.
Mr. Salisu, kò sí nǹkan tó ṣe ìyàwó yìí, kò kúkú lára wọn lè.
Kí lẹ rí?
Gbogbo test tó yẹ ká run fún wọn láti run and she's okay.
Kókókó lára ọ̀tá rẹ̀ le.
Wọn ò fọ́ ta sí wọn ní kókókó.
Ẹ máa gbọ́ dókítà, ẹni ara ẹ bá lè yẹn máa gbé wálé ìwòsàn bí mo lè yẹn ń ṣe bí ọlọ́gbìnìtì, ń ṣe bí ọlọ́gbìnìtì ẹ̀yìn tán ní kókókó ní nǹkan kan ò ṣe é. Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ yìí ti fẹ́ lọ́wọ́ ayé ńná báyìí?
Irú conclusion burúkú wo nìyẹn? Ọwọ́ ayé àbí bíi ti báwo? Anyway, nǹkan tí mi ń try láti sọ fún yín ni pé your wife is pregnant, wọ́n ti lóyún oṣù kan.
Oyún?
Yes.
Oyún?
Ó ti lóyún náà, àbí oyún nínú ṣóun ni àrùn ni? She's okay, she's only pregnant.
Nǹkan ayọ̀ ni, nǹkan ayọ̀ ni, mo dúpẹ́. I'm very happy. Inú mi dùn gan gidigidi. Àbí ṣé nǹkan ẹni a máa di méjì kínú bí ni?
Bẹ́ẹ̀ ni, àmọ́.
Ẹ ò Salisu, Salisu, wo fi àmọ́ yẹn sílẹ̀. Àmọ́ mò ń bì kankan. Ẹ kò sí ohun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Ìwọ ni màá bẹ̀ kó lọ fi ọkàn ara ẹ balẹ̀. Kò yẹ gbogbo ohun kí ohun tẹ bá ń fẹ́, anything you want, just let me know. Má jẹ́ kí n gbọ́ àmọ́ yẹn mọ́. Ṣé inú tiẹ̀ dùn ni?
Iná mi dán, ọ̀dàn ọ̀dàn.
Tèmi náà dùn.
Ọ̀dàn.
Ṣé kí á Salisu.
Oh my God. Oh, Ah, darling.
Darling.
Oh, baby. Darling.
Báwo ni? Káàbọ̀.
I'm fine.
You look so happy.
Yes. Darling, mo ti lóyún.
No.
Eh?
Say it again.
I'm pregnant. Mo ti lóyún. Oh, darling.
Eh? Let's go inside.
Let's go. Let's go.
Go, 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 go,
Oh, ṣé darling. Oh, Lord, ṣé wo. Oh, God, thank you.
Congratulations.
Òun kẹ́kọ̀ọ́ gbọ́rọ̀ mi ò ẹ̀. Ànígbọ́ ohun tí mo lè sọ, àìmọye ènìyàn ìyá òré bá àti wèrè gbàgbé. Òré bá ó àti wèrè gbàgbé. Ẹni tó ti kú pẹ̀lẹ́ ní tó sọ. Ọjọ́ kan má pàdé ara wọn. Yóò jáyé o, yóò jọ.
Báwo ni? Àlọ́ nù, wọ́n ṣe dúró ìyá àbèjì kan ló dà. Ọ̀kì pẹ̀lú condition. Ẹ̀ẹ́n tó máa kó bá lòun wá rí. Má rojọ́, kò ṣe. Èmi á ṣètò oúnjẹ ṣùgbọ́n bóyá wọlé lọ.
Bó máa bá ń ṣe ká máa rántí ẹ̀san.
Ìyá àbèjì.
Bó máa bá ń ṣe
Ń lọ ọjà, àwa lọ yọ mọ́lẹ̀ lọ́jà.
Bó máa bá ń ṣe ká máa rántí ọ̀la. Àṣegbé òsì àṣegbé ló wà. Àṣegbé òsì àṣegbé.
Má má ṣubú. Àbẹ́rẹ́ rí nǹkan, àwọn àgbà lọ, wọ́n sáré padà dé, wọ́n ní kèrí bẹ́ẹ̀ lọ. Àṣé tí ẹkún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ á tún máa padà bọ̀ láàárọ̀. Alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì náà, ìdáná wá ṣubú láyọ̀ po náà léyìí. Ọlọ́run ó ṣé o, bàbá ńlá.
Ohun a bá ń ṣe ká máa rántí ẹ̀san. Ohun a bá ń ṣe ká máa rántí ọ̀la. Ohun a bá ń ṣe.
Kí ló fẹ́ jẹ?
Chief, tẹ́ bá ti ṣetán pẹ̀lú madam, kẹ́ yọjú sí mi ní ọ́fíìsì.
Yes. Absolutely.
Madam, ẹ pẹ̀lẹ́, ó ga ọ. Ẹ wò má ní kán gbé bébì yín wá fún yín sìn. Kẹ́ lè bá a fún lọ́yàn. Ṣé mo pé ẹ kẹ́yìn àti ẹ̀kẹ́ máa bond? Bẹ̀rẹ̀ náà dẹ̀ nìyẹn. Kẹ́ take care.
Èmi gan ti feel very heavy. Ẹ ṣé doctor.
Ẹ ṣé gan, thank you very much. Pẹ̀lẹ́, Àdẹ̀kùn oríire.
Ah, àmì, àmì, àmì.
Oríire náà kọ́ ló ń jẹ́ kó bá wa kalẹ̀.
Àmì o.
I'm very happy.
I'm so happy too. Abímbọ́lá ńkọ́?
Ẹ̀wọ̀n náà ti bímọ. In fact, ọkùnrin lọ náà bí.
Oh, ayọ̀ abara tíntín. Ah, Olúwa ṣeun. Oh, thank God.
Ayọ̀ ni kò jẹ́ pé.
Ó kàn jẹ́ pé kí ni? Ṣé gbogbo nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀ là ní dáwọ́ ìdúró? So that gbogbo nǹkan tá a fẹ́ á lè tẹ̀ wá lọ́wọ́. Come on, darling. Hmm?
Bímbọ́lá, kò sí ohun tó ṣẹlẹ̀ sẹ́dá láyé tí ò yé Ọlọ́run. Èyí ló túmọ̀ sí pé ọpẹ́ iná lọ̀rọ̀ ẹ̀gbà. Gbogbo nǹkan láyé sì ní ọwọ́ Ọlọ́run náà ló wà. Ọba alápàdúpẹ́ lọ́lọ́run. Àbí Ọlọ́run máa pààyàn tẹ́nìkan bí. Adájọ́ ò ní ọ̀dájọ́ fọlọ́run. Agbẹjọ́rò wo gan-an ló fẹ́ bọ́lọ́run rojọ́? Lórí ní tó bá ṣe fẹ́ dà débi pé kò tiẹ̀ wá ṣàbùrú fún wọ.
Tó ṣàbùrù fún mi. Àmọ́ kú bí mo ṣe yàn kọ́ yẹn, bí mo kú ṣe mú plan life mi ni.
Báwo ló ṣe kọ́? Báwo ló ti yẹn? Mo ṣe yẹn kọ́ yìí. Ó ti á yẹn. Ọmọ wọn kọ́ lẹ̀. Wo ìtọ́jú ọmọ tó bí yìí lọ́jọ́ ológun báyìí o. Bí ó ṣe jẹ́ ọmọ àríraná fún ọ.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ni Sálísù sọ ni. Ìtọ́jú ọmọ yẹn ló ṣe kókó, ló ṣe pàtàkì. Ẹ Abímbọ́lá, ṣé tí wó ló ń rò ní? Ọlọ́run tó gbé wa débi tí a dé kò tí kú, bẹ́ẹ̀ sì ni kò lè kú láéláé. Jẹ́ ǹsán kan fún ẹ. Wọ́n ní kàró sọmọ́dì, kàró dì mọ́ṣọ́, ṣebí kídi má ti gbófo ni. Tí wọ́n bá lérò pé ilé ọkọ tó ń lọ máa gbé ẹ, tó wá yí bírí ńkọ́? Mo fẹ́ kó gbà pé àkọsílẹ̀ Ọlọ́run lélẹ́yìn, àkọsílẹ̀ dẹ̀rẹ̀ wọ́n ní kò lè ṣaláì má ṣe.
Àkọsílẹ̀, àkọsílẹ̀, ó ṣe jẹ́ pé èmi.
Má tó káwọ́ rẹ̀ mọ́ rárá. Ẹ ọ̀gá, ṣèbí ilé ló kù báyìí táwọn lọ.
Nǹkan tó ń ṣe wá pè yín náà nìyẹn. Ẹ pààkì rẹ̀ sí.
Ọ̀ya.
Má bá mi ní.
Kò tiẹ̀ débi àrárá bíi ti wù kọ́ mọ́.
Mo bá mi ní.
Ọ̀tán jẹun.
Ẹ pẹ̀lẹ́ àfa, ẹ kú ìjókòó. Ṣé ẹ má bínú o, ṣé rí last time tá a sọ̀rọ̀ yẹn, mo fojú kan wò yín, mo kàn wò pé what's he talking about? Ẹ má bínú. Bó ṣe nígbà tí gbogbo wa ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sọ́tún tó ṣẹlẹ̀ sósì mi, ẹ mo rí i pé ẹ yẹ lẹ́ni tá à ń dúpẹ́ fún. Ìdí ẹ̀ nìyẹn tí mo ṣe sọ fún Sálísù pé kó lọ pè yín wá. Ẹ jọ, ẹ wá fi lè.
Ẹ ṣeun, iná ò ní tán wo yín.
Àmì, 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 àmì.
Ẹ ṣe rí, ẹ má dúpẹ́ lọ́wọ́ èmi, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé ẹ béèyàn bá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kọ́mọ tó dúpẹ́ lọ́wọ́ ẹni tó tó mọ oore.
Máa dúpẹ́, dúpẹ́.
Só ti yé, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Ọlọ́run ti ara àwọn àfáà ṣoore fún tí wọn ò ní dúpẹ́.
Mo bá yín dúpẹ́ pọ́lọ́hún ṣe yín lábára mú rẹ jẹ.
O ṣé, o ṣé, o ṣé, o ṣé.
Ẹ ṣeun. Ìbẹ̀rẹ̀ tọ́lọ́hún ṣe fún wa ò ní bàjẹ́.
Àmín, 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 àmín.
Ní tó ń tà rí tí inú wa ń dùn kò ní di nǹkan ìbànújẹ́. Ṣé wá rí ẹ̀yin, ẹ má jẹ́ ká tún fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀ torí nínú àwàdà òótọ́ ọ̀rọ̀ máa ń wà ń bẹ̀.
Okay, okay.
Ṣe rí nígbà tá à ń ṣe ìsì ara ilé ìtọ́lọ́mbà wa yanjú yìí, mo Ọlọ́run tún fa àwọn kankan yé mi látara kí oore tọ́lọ́run ṣe fún wa lè bá fìdí múlẹ̀ kó mọ́ wa lọ́wọ́.
Okay.
Ṣé ẹ mọ̀ mọ́ Abímbọ́lá? Ibi tí mò ń lọ mo dé wọn. Ṣé Abímbọ́lá àtọmọ rẹ̀, Ọlọ́run jẹ́ ó yé mi pé ìbá dáa kẹ́ yẹra fún wọn díẹ̀.
Kí n yẹra fún wọn, kí n kó yé mi.
Kò ṣe torí èmi, nítorí ọ̀la ni. Ẹ kàn yẹra fún wọn díẹ̀.
Aṣiwèrè gbàgbé òwe. Òwe bá o, aṣiwèrè gbàgbé. Ẹni tó ti kú pẹ̀lẹ́ ní.
Ó jẹ́ kó yé mi pé bí pánsá wa ò bá fúnra, pánsá wa máa já sínú. Bí àjà wa ò bá fúnra, àjà wa lè jìn. Bí onílé wa ò bá fúnra, olè Abímbọ́lá àti ọmọ ìbámiṣe ló máa kó.
Ìgbà yìí lọ́la, ọ̀rọ̀ tó tó yìí wà nílẹ̀ látijọ́ ẹ̀, ó dé dìmẹ̀ fit láti sọ fún mi.
Ọmọládé, o tún máa gbé tiẹ̀ dé nìyẹn, ẹ o tún máa títí obìnrin bọ́ nìyẹn. Ẹ̀yin obìnrin kọ́ ni, ẹ̀yin tí ẹ̀yin tó ń fi ọ̀rọ̀ sí kí n sọ fún ẹ kó wá fọ́ owó ẹ̀ pọ̀. Look, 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 fìyẹn lẹ̀, nǹkan táwọn máa ṣe sọ̀rọ̀ yìí ni kò jẹ́ ká sọ. Bí bẹ́ẹ̀ kọ́, à ń finá sí orí òrùlé sùn nìyẹn o. Ha!
Ok, kí la fẹ́ ṣe báyìí tí igi gogoro yóò ní fi gún wa lójú?
The same question lèmi náà béèrè báyìí.
Mo dẹ̀ rò nǹkan o.
Really?
Mo rò pé bí a kì í fi ilé ìsùn, as in kí n frustrate ẹ̀, kó má rí mú mi. Àbí, what do you think?
O frustrate ẹ. Ah, that's a good idea now. Yín náà dáa bóyá Tinubu bá sùn, akẹ́rù ẹ̀ jáde.
Mo máa kẹ́.
Nínú àbí báwo ni oríṣi wa ń di bí báyìí? Ẹni tá a rí tí yà ń jẹta kò ní kó wọlé ká help ẹ̀. Wọ́n á fẹ́ di ohun àkàbà ìdùnnú fún wa. No, it's not right. It's not.
Lóòótọ́, a ràn án lọ́wọ́ nígbà tí ojú ń pọ́n. Àmọ́ igi ẹ̀ náà ló padà wá ṣíjìbò wá. At least tó bá ń ṣe Abímbọ́lá, a lè dọ́lọ́mọ láyé.
Ọmọládé, look, fìyẹn lẹ̀. Ọlọ́run fi Abímbọ́lá ṣe sábàbí àti bímọ fún wa ni. Ó dẹ̀ ti dandan ká bímọ láyé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó sọ yẹn fìyẹn lẹ̀, nǹkan tó sọ yẹn gan la máa ṣe. A máa try wò pé a máa work. Kò yẹ.
Pé láti èní lọ báyìí, kí n bẹ̀rẹ̀ sí ní frustrate ẹ̀, kí n jẹ́ kí lè sú dáadáa.
Yes. Yes. Káwọn náà lè fi àlàáfíà gbé ètò kù ní gbèsè ayé wa. You know, bí àṣà ọ̀rẹ́ mi kan ní Ìbíkúnlé, a ní àlàáfíà ojú wa tọmọ lọ. That's what we're gonna do. I will punch you, tell you.
Frustrate ẹ̀, máa frustrate ẹ̀, máa frustrate ẹ̀ dáadáa.
Ohun àbá ń ṣe ká máa rántí ẹ̀san. Ohun àbá ń ṣe ká máa rántí ọ̀la.
Ma, kí ni òṣì àti ránu tó ra olóyún lórí? Ṣé tó kò dé tí wàá bímọ? Tó kò ti bí nǹkan tẹ́nìkan òbí rí, ó ti di wàhálà fún ẹ, ó ti di ìṣòro fún ẹ láti ṣẹ́nu lé fún mi. Ó dálẹ̀, abọ́lúwà kitchen tó fọ́, garbage wà bẹ̀ ò dánù, toilet wà bẹ̀ ó rù ọ̀fọ́, kí ni problem ẹ, kí ni ìṣòro ẹ náà? Sọ̀rọ̀! Ṣé ò lè sọ̀rọ̀ ni? Mo ní kí ni problem ẹ, ó lè ṣẹ́nu lé fún mi ọ̀ ni.
Mo ń ṣiṣẹ́ nílé, àwọn ọmọ yín náà ni mò ń tọ́jú lọ́wọ́.
Ìwọ bí tiẹ̀, èmi bí tèmi. Jẹ́ kí wọ́n sọ fún ẹ, kò sáì fún gbogbo rubbish tó ṣe inú oyún yẹn o. Táǹkẹ́ táǹgẹ̀, tèmi ní pé kò ní bó ṣiṣẹ́ inú lè dáadáa. If not, oníkálukú á kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kó sì dá sọ̀rọ̀ jẹ́ kó lọ ṣiṣẹ́ fún mi. Mo ń bọ̀ kitchen sí, kí ni ẹ kó ti fọgbọ́ abọ́ yẹn. Oúnjẹ ò fún mi lóúnjẹ. Kí ni? Kò sí dá sọ̀rọ̀ jọ. Inú èṣù. Bí ṣe ń ṣe bí ewu ojú bíi. Kí ló dé? Wọ́n ló máa kọ́kọ́ bímọ ni. Àbí èmi náà ò bí tèmi. Má ṣiṣẹ́ ṣùgbọ́n.
Gbogbo ọ̀rọ̀ yìí màdámù ló sì sọ fún ọ.
Ṣé màá wá máa parọ́ mọ́ wọn ni? Ànígbà tí wọ́n sọ̀rọ̀ yìí ó ṣe mí bákan bákan náà. Ẹ ṣé máa, àmọ́ ẹ̀wò wọ́n ti yàwọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Fáwọn ọ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe but ètí wọ́n kàn ṣe yìí ni ó kọjá àfaradà.
Ǹjẹ́ wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ òun fọ̀gá?
Ẹ wo iṣẹ́ inú ẹ̀kú ni o, ó di àmúmọ́ra ni o.
Àmúmọ́ra kẹ̀, èkíní kẹbẹ, èkejì kẹbẹ. Ẹ wò ó, ẹ ní láti sọ fún wọn ni o, kálá àbọ̀rùn tó dẹ̀wù mọ́ yín lọ́wọ́.
Ẹ wò ìyá mi, ọ̀gá tẹ̀ ń sọ gan ọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mi ò rí ojú ọ̀gá ńlẹ̀. Àwọn kan fúnra wọn tán bá dé báyìí wọn ṣe náà máa ń gbójú sókè bàbí kan ka ojú ni wọ́n kàn lè ju ni. So they are like bird of the same feather. So ta ni mo fẹ́ lọ, báwo mo tiẹ̀ ṣe fẹ́ kọjú sí wọn?
Òdodo ọ̀rọ̀ ló wí o. Ajá tó rí yẹn tí ń jùrù féfé ni tọkàn wá ṣàdédé dájá tí ń gbó. Ó dàbí kó ti fẹ́ lọ́wọ́ kan náà.
Bẹ́ẹ̀ni.
Salisu kò lọ́wọ́ nú rárá, kò lọ́wọ́ nú rárá at all. Ìwà ọmọ ló máa ń jẹ́ kó ọmọ máa ṣòkígbẹ́ náà. Ọmọkọ́mọ tí ìbá ń fàjọmọ̀ kì í ṣòkígbẹ́. Àṣebí wọ́n ní ọmọkọ́mọ ló máa ń rán níṣẹ́ dé torutoru. Salisu, Abímbọ́lá ti ríra ìtàn. Bóyá ọmọ kékeré tó wà lọ́wọ́ ẹ̀ ló fún ní impetus láti máa misbehave síyàwó mi ni mi mọ̀. Gbàwèrè mi gbàwèrè. Ìjẹ́ yẹn tí wàá pàjá ni. Ẹ tó bá mọ̀ pé òun ò níṣẹ́ ṣe mọ́ ni kò sọ. Àìmọye ọ̀kẹ́yàn tó wà ń ta tó ń wáṣẹ́ kiri náà.
Ìyẹn ọ̀gá tá a bá wí náà tẹnu yìí sì yá. Ṣé ọ̀rọ̀ ìmẹ́lẹ́ iná ìwà ló jẹ́ kí màdámù hẹ́ẹ̀tì Bímbọ́lá báyìí? Kò tó torí àwọn náà sámọ̀ pé ọmọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kéré.
Ẹ tí ọmọ yẹn bá kéré tí ò bá jẹ́ kó ríṣẹ́ ṣe kó sọ. Àbí kó máa wá gbọ́mọ yẹn sí tí wọ́n ṣe bá wa ṣiṣẹ́ inú ilé yìí. Ẹ Salisu, òru Abímbọ́lá mú mi inú ilé. I want her to leave. Mo fẹ́ kó máa lọ. Ẹ
Orú rẹ̀ mú yín. Kọ́ máa lọ.
Àti kí tún ni? Tí wọ́n lè sun ẹran mọ́ ẹran kíkan kọ̀ọ̀kan pa ni. Mo máa ṣe tèmi nìyẹn o.
Àjẹmẹ́sẹ̀ ni ẹ o. Ó dẹ̀ lámọ́lẹ̀ bẹ́ẹ̀. Tí mi tiẹ̀ sì sọ wípé ká máa ṣe díẹ̀díẹ̀. Pé fún ara oníkọ́ ló máa fẹ́nu ara ẹ̀ pé kú.
Ẹ ìwo làbọ̀rọ̀ tó máa pẹ̀pẹ̀. Ẹ àìlèjà nílé bàbá mi ò débì. Ọlọ́run ti ṣe nǹkan tá à ń wá fún wa. Àwa ni ká má fi iná sí orí òrùlé sùn báyìí. Kí nǹkan tá a rò má bàa tá a rò jẹ́.
Ó sì bàjẹ́. Àṣewú ẹ̀yin yìí ṣì kù láyé. Ẹ̀yin ti gbàgbé wípé ìgbà tí yín lè lọ. Ẹ̀yin wá fẹ́ fi ọwọ́ ọlá, ẹ fẹ́ fi gbá mi ní ojú. Ah, mọ́mí, I swear, kò bá má jẹ́ ẹ̀yin. Kò bá má jẹ́ ẹ̀yin o. Tó bẹ́ẹ̀ ṣe wà ń sìn, ayé ti gba ògùn mọ́ yín tán. Ẹ wá ránṣẹ́ pé ẹlẹ́fọ̀ọ́ òdùn. Kò burú, màá lọ. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìgbà ò lọ bí òréré, ayé ògùn bí ọ̀pá ìbọn, àlọ́ á lọ, àbọ̀ náà dẹ̀ máa bọ̀. Ìgbà yìí lọ́lá, Ọmọládé, àfi tí ní pẹ̀rú, èpè báyìí ní kọlẹ̀, ilẹ̀ dídà ní pa ọ̀rẹ́, alájọbí ní pa iye kan, nǹkan tó wà láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta òun ló máa dájọ́ fún wa.
Ohun àbá ń ṣe ká máa rántí ẹ̀san. Ohun àbá ń ṣe ká máa rántí ọ̀la.
Kò sí kankan tó máa ṣe. Kò sí ọkọ̀ tó ọkọ̀ yẹn gbogbo ẹ̀ kò sílẹ̀ tó máa wọ̀.
Ohun àbá ń ṣe ká máa rántí ẹ̀san. Ohun àbá ń ṣe ká máa rántí ọ̀la. Ohun àbá ń ṣe ká máa rántí ẹ̀san.
Ayé lórí ni o.
Ohun àbá ń ṣe.
Yorùbá ní tẹ́báráyé kẹ́ ẹ sáfáyé. Bẹ́ẹ̀rẹ̀ èèyàn yàgò fẹ́yàn. Ìṣẹ̀ṣẹ̀ wáyé ìjímèrè dúdú láṣọ rẹ̀. Àwọn ayé ni wọ́n taṣọ ìjímèrè bepo. Bímbọ́lá, Bímbọ́lá, mo fẹ́ kó o mọ̀ pé ohun gbogbo ló ń ṣiṣẹ́ fún dáadáa o. Ìwà fẹ́ kó o ro àròkàn, torí àròkàn ló máa ń fa ikún àsundà. Èmi wá fẹ́ kó o fún ara ẹ ní ìfọ̀kànbalẹ̀ títí Ọlọ́run fi ṣètọ́ da. Bá mi ṣe ni ọkọ ẹ báyìí o, torí òun gangan lọ́jọ́ ọ̀la ẹ̀, pàápàá jùlọ òun lò ní ẹ̀.
Fọláwíyọ̀.
Wò ó, má ro àròkàn o, torí àròkàn ni máa fa ikún àsán ọ̀dà léyìí tí ọ̀dà fún àgọ́ ara, torí ẹ̀jẹ̀ ríru ní máa fà.
Ṣé ń gbọ́ mi? Sọ̀rọ̀ mi yọ. Má rò. Má rò. Ewúro ń jẹ lọ́wọ́ nísìnyí o. Adàn ní sì gbẹ̀yìn ewúro. Adàn ní ọgbẹ̀yìn ayé ẹ̀. Má rò. Dákun má rò ó. Wọ́n lẹ̀ má rò ó. Adàn ló máa kẹ́yìn ayé o. Fún ọ pẹ̀lẹ́. Má rò ó. Oyún àbí gbóhun tó wí dáadáa.
Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́? Ṣé ìyá mọ̀ fi mọ̀ dákú sí èyí?
Èèyàn lè fi ṣeré o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́.
Oh, yeah.
Ẹ pẹ̀lẹ́ madam.
Oh. Oh.
Madam, ẹ rọra. Ẹ máa rọ́jú.
Oh.
Ẹ pẹ̀lẹ́ madam. Madam, ẹ pẹ̀lẹ́ o. Ẹ máa rọ́jú madam.
Yeah. Oh.
Ẹ pẹ̀lẹ́ madam.
Olúwa.
Madam, ẹ pẹ̀lẹ́.
Ah.
Madam, ẹ rọ́jú.
Olúwa.
Ẹ rọ́jú.
Yeah.
Ẹ rọ́jú madam.
Ah.
Ẹ pẹ̀lẹ́.
Yeah. Oh.
Ẹ pẹ̀lẹ́ madam.
Ah.
Ẹ rọ́jú.
Ah. Mo ẹ̀kọ́ rẹ̀.
Ẹ rọ́jú.
Ah. Mm. Oh.
Ẹ rọ́jú ma.
Ah. Yeah.
Sorry ma.
Ah. Oh. Oh.
Ẹ pẹ̀lẹ́ ma.
Oh.
Ẹ pẹ̀lẹ́ ma.
Chief, kò sí nǹkan tá a lè ṣe sí ọ̀rọ̀ ìyàwó yín ju pé ká operate wọn lọ.
Doctor, operation.
Kò sáyè fún gbogbo àròyé tẹ̀ ń ṣe yìí. It's an urgent thing. Mo kàn fẹ́ mọ̀ bóyá ẹ approve ẹ ni àbí ẹ approve ẹ, because there is nothing we gonna do without your approval.
Ìgbà sọ báyìí náà Ọmọládé kọ́. Ó máa operate ẹ̀. Ṣé ó ṣe máa ọmọ máa wà, ìyá náà máa wà?
Operation kan ló máa guarantee bóyá ìyàwó yín máa bímọ. In fact, our chances are 70-30.
Ẹ 70 kò máa bímọ àbí?
Ah ah, 70 pé ó lè já sí ọ̀nà míì, 30% wọ́n lè bímọ.
Ní agbára Ọlọ́run àti ní agbára àwọn ní Madam Abímọ́lá yàtọ̀ lọ sí. Madam Abímọ́lá. Ṣé ìfẹ́ ní sùúrù, ìyàwó máa wà ókè.
I'm just. Doctor! How far? Ìyàwó mi kọ́. I don't like it. I don't like it. Mi fẹ́ tí ẹ̀yin bá dókítà bá ní sọ pé see me in my office, ẹ̀rí mi lọ́fíìsì, kò dá, kò dá. How is my wife?
Chief, I'm very, very sorry. We are sorry. We try our best. I try best wa gan ni. Sorry. I try best. Very sorry.
Meaning?
We try our best.
Meaning?
Take it easy.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ayé mi bàjẹ́ o! Ọ̀gá mi ti kú! Ayé mi mà ti ta o! Tèmi bá mi!
Ohun a bá ń ṣe ká máa rántí ọ̀la.
Ọ̀gá mi!
Ohun a bá ń ṣe ká máa rántí ẹ̀san. Ohun a bá ń ṣe ká máa rántí ọ̀la.
Àṣegbé òsì o, àṣepamọ́ dẹ̀ ló wà.
Àwọn èèyàn tó wà sáwọn ilé àwọn tó bá tẹ̀ fẹ́ mú yàn sáwọn ilé lọ́ máa mú. Ènìyàn, ẹ wo barista, ẹ wo ilé kékeré yìí, ilé tó dàbí náìsì ìwọ orun lórí ẹ̀mí tòṣùkà ní ẹ̀ ló máa gbaṣẹ́ máa lọ́wọ́ ń bí.
Wọ́n ti ẹ̀ lè mú wọn.
Ọlọ́run, kò sí nǹkan kan kó jẹ́yàn kan lọ nídìí bí báyìí, wọn lè mú jù mí lọ. Kò sí nǹkan kan téèyàn kan fẹ́ fi kún ẹni bá mi wò tí bá mi wò, ẹni bá mi ṣẹ̀kẹ̀ tí bá mi ṣẹ̀kẹ̀, mo ti mọ̀ lọ́kàn mi gangan ni. Mo ní confidence ni nípa máa mú mi bí báyìí lé ni.
Ẹ ṣe mọ̀jọ ara yín nìkan lọ́nà. Ìmọ̀tara ẹni nìkan bá ti yín jẹ, ẹ̀yin nìkan ló máa mú.
Kí ló ṣẹlẹ̀?
Èmi sì yín wà ní.
Mo máa ń tètè wà sensitive, ṣé mo kàn fi ń raise confidence level ẹni ọ máa mú wa bí ní ṣọ́ọ̀tì wá jáde bí ọ ti pè wá.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá mú wa bí báyìí lé ni ọ̀tá omi ni. Ṣé wọ́n gbọ́ pé èèyàn kan bómi ṣọ̀tá ni? Nítorí pé kí ni ìta bá fọ́ gbọ́ lọ gbọ́ngbọ́, ìta bá fọ́ gbà lọ gbàngbà. Bí mo ṣe wà yìí mo ti doyin bí lábẹ́bẹ́ bí ò ti ṣe ń wọ́n nílé aláta, bẹ́ẹ̀ ni àwa méjì àní one company.
Àṣẹ́gun.
Àfi tó bá yẹ pé company yẹn fẹ́ kó wó báyìí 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 bí mo ṣe sọ̀rọ̀ báyìí nìkan ni wọ́n ní mú wa bíbá.
Àṣẹ́gun. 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 Àṣẹ́gun.
Èmi ni.
Àwọn
Àwọn tó kù yín dà?
Wọn wá sà, ó yẹ ìsà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tó bá ṣú ọ̀fun nígbèésí ayé yìí nípa máa mú òun síbi kan náà ló máa ń wà. Gbogbo àwọn tó kù wọ́n ti panic. Wọ́n rí mi níjọ́ tá a wá ṣe interview, wọ́n mọ̀ pé mi lọ́ọ́ máa mú àtọ̀rẹ́ mi.
Nǹkan tí mo mí ni pé ẹ̀yin tẹ́ wá fún interview ẹ pọ̀ jù báyìí lọ. Anyway, ọ̀pọ̀ la pè, díẹ̀ ló máa wá.
Ẹ gẹ̀ẹ́tì ẹ̀ sà.
Anyway, ẹ listen sí orúkọ tí mo fẹ́ pè. T.O. Abdullahi.
Kò wá nìyẹn.
Kò Akínnífẹ̀mí Akínwálé.
Kò wá nìyẹn.
Yeah, you stay there. Yeah. Ayọ̀dèjì Adéyẹmọ.
I am here, sir.
Ok, ẹ̀yin méjì ẹ tẹ̀lé mi. Ó ti tẹ̀lé mi ká lọ.
Ẹ sà, ẹ ṣẹ́ẹ̀kì àwọn orúkọ yẹn
Ẹ
Ó ti tán.
dáadáa o.
ìporúkọ tán.
Bóyá bíi spelling lẹ̀ get àbí pronunciation.
Ẹ ìporúkọ tán sẹ́. Wọ́n ti porúkọ tán ni.
Owó ìṣeun bí irun oṣù kà.
Ẹ sà,
Ṣé wàá ní lájú rí gbogbo ọ̀fọ̀ tẹ pa látàárọ̀ báyìí?
ẹ mọ̀ ló ṣẹlẹ̀. Ẹ ti mọ̀ tó ṣẹlẹ̀ ni. Ojú ló ń rojú ṣàánú o. Mo tiẹ̀ tí wàá ṣe ṣẹlẹ̀ yìí, mi mọ̀ kó máa padà bọ́ sí báyìí. Ẹ wò wá bá ṣe rí àwọn àgbàlagbà méjì. Mo rí ẹ lè help wa pẹ̀lú 200 ká kò fọwọ́ mọ́tò lọlé.
200 kọ ₦500 ni. Tí ẹ mọ̀ bóyá èmi gan bóyá nígbà tí mo ń bọ̀ bí amọ̀rin ṣẹ̀ wá ni àbí bákan mo ti ṣe tẹ́ wá ní kí n fún yín ₦200. Tí èmi náà ní ₦200, ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́ pé ìbílẹ̀ fẹ́ kú sí ẹ lè kú síbẹ̀. Àmọ́ èmi sọ fún yín, ṣe rí ní ọdún yìí mo gbàgbọ́ wípé màá ríṣẹ́ ni. Ó di dandan kí n ríṣẹ́ lọ́dún yìí, but because èmi ò má bá a ti fẹ́ kàwé tá a ti fẹ́ kàwé ní country yìí tá a ní ríṣẹ́, but I'm very sure pa ní ọdún yìí o màá ríṣẹ́. Ojú náà lọ́rẹ̀ máa ṣe, ojú náà máa ṣe.
Eléyìí tó ń ṣèdè yìí náà, ó lóun kàwé.
Mo ti rí Àpàpà ní ṣé wọ́n ń dúnlẹ̀. Ẹ jẹ́ a máa lọ.
Ẹ àmà lówó ọkọ̀.
Owó tiẹ̀ ti sú mi báyìí. Ẹ̀yin náà lè sọ pé ká lọ fún interview pé a bá ti débẹ̀ wọ́n máa fún wa níṣẹ́. Òun la débẹ̀ láàárín nǹkan kan la gbọ́ nǹkan kan. Gbogbo owó tẹ̀sí ẹ̀ gbà lọ́wọ́ mi tẹ̀sọ́ pé ẹ fẹ́ fi ṣe processing. Owó náà dà, òun àgbọ̀ àríwá àgbọ́po àgbọ́pá àgbọ́ nǹkan kan.
Gbẹ́nu òṣì lọ́sàn-án jọ. Àgbọ̀pá ọ̀gbọ̀kú. Wọ ìgbà tá a débẹ̀ wo gbogbo ìranù tí wọn náà lọ sọ lẹ́nu. Wọ́n kọ́ ló bá gbogbo bẹ̀ jẹ́. Gbogbo owó tèmi fi ṣọ́ọ̀kì àwọn èèyàn tó wà ń bẹ̀ wọ́n question tó ń bí ẹ wo bó ṣe ń dáhùn. Wo bó ṣe ń dáhùn. Tá bá wí tán wàá lò kàwé ó ṣe kíní kan.
Ẹ ti change ọ̀rọ̀, ẹ ti change ọ̀rọ̀ o.
Ẹjọ́ ẹ̀kọ́. Èmi ni mo fà á, màá ti jókòó ti télọ̀ mi. Ó ní iye aṣọ tí mo.
Ẹ ti change.
Hello.
Àwọn ayù kí ló ṣẹlẹ̀?
Ẹ fáwa lówó lẹ́tẹ̀ rìn.
Owó bo.
Owó lẹ́tẹ̀ rìn, ẹ mọ̀ pé òpópó Ìbàdàn tó mọ̀ rorò àwọn kan ló ń gba yẹ́sọ lórúkọ wọn, kí ló ṣe yín ó dẹ̀ lówó bo? Ṣé ò ní fún wa lówó ni?
Mo máa gbé, mo máa jẹ gbèsè, máa ṣàánú mi.
Irú ọ̀rọ̀ pálapàla o.
Ọlọ́run gan tó dálẹ̀ tó dá gbolé ayé kò ní ká san owó kankan rí.
Olúwa ló ní ilé àtẹ̀kùn ẹ̀.
Gbẹ́nu wèrè jọ, ta ló ń ràn ní kàmpé? Ó ya wèrè ni. Ó wá sọ bí ìdí tolúwa nílẹ̀, òun kàmpé wèrè. Ilẹ̀ bí ìjẹ́bi ilé Olúwa ni. Sanwó-jọ.
Mo láìkí ẹjọ́. Máyà ká máa lọ jẹ́jẹ́.
Àlà àlà.
Délé bàbá o, iṣẹ́ ti yọ. Mo trust mi. Mi ò bá tì rí. O trust me. Mo sọ fún ẹ pé tí mo ṣe po gbogbo kinní yẹn, bó ṣe máa jẹ́ nìyẹn. Ìgbà tó débẹ̀ ò rí pé ìwọ ni wọ́n kọ́kọ́ rí. Ẹ́ àbí kí ló rò pé ó ń ṣẹlẹ̀ yẹn? Àwọn bàbá mi gàbú dàbú àdè àbàbù wọ́n ti gbé ilé ẹ̀ wá. Ẹ ó ní pé mo ti ṣe oore fún ẹ báyìí pé kó wá dúpẹ́. Àbí àwọn pákéjì yẹn dàbí ò tí ì rí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Òkú mọ sí àwọn bàbá
Kapu Kamakazi Golden Leviosa.
Jàbùbù. Ó wà ń bẹ́ẹ̀.
Charlie Makatina.
Kapu.
Kí ló kọ ẹ náà?
Mi ò pé méjì. Professor Jamal Kabu.
Dele Kapula. Olórí burúkú. Ìwọ sọ fẹ́mi pé ó ṣe oògùn fún mi pé tí bá máa fi débì kan máa fún mi iṣẹ́. Ìgbà tá máa fi débì ó disgrace wa kúrò ńbẹ̀. Ọmọ tí mò ń gbowó lọ́wọ́ ẹ̀ tí mò ń kó wá fún ẹ. Ọmọ tó ti ń pè mí bọ̀dà tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ń pè mí lórúkọ. A tún wá lọ lójú ọ̀nà nìyẹn nígbà tá à ń padà lọlé. Afẹsẹ̀ rin ni o. Àwọn kan tún wá pàdé wa lọ́nà ọ̀nà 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 Sátidé kò lára Sunday kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Iṣẹ́ tó jẹ́ pé mo kò pọ̀ ni.
Tó ti gbọ́n pa jàpù kí ìyà kó jà má lè èèyàn àbí ó gbọ́ rí.
Irin tútù rèé wọn ife lè bá àwọn professor ṣe àbádàn yẹn wò.
Kí ni? Ṣé nǹkan tí mo ní ó lọ gbé wá ni? Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń wò bẹ́ẹ̀ tó fẹ́ gba free kick wájú ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ayé ń ṣe bọ́ yìí o. Ah! Mo ti mú wèrè wọlé o. Ah! Ah! Ẹ gbà mí o. Ṣé wèrè lélẹ́yìí? Ṣé nǹkan tí mo ní kó lọ gé ni? Ṣòkòtò ẹni tó ga jù mí lọ mo ní kó lọ rán. Ẹ mo ní kó gé ẹ̀rọ wá gé bẹ́ẹ̀ tó fẹ́ rán bọ́ksàsì fún. Ó lọ ṣe òde mọ̀ọ́ tó ń jẹ́ bọ́ksàsì náà. Kí ni gbogbo eléyìí náà? Kí ló tó máa ń ṣe báyìí fún mi náà? Nǹkan tẹ́mi ò ṣe ń gbọmọṣẹ́ lélẹ́yìí o. Èmi ò ń gbọmọṣẹ́ o. Kó tó wá mú ẹ wá bíbẹ̀ tó ń bẹ̀ tó ń bẹ̀bẹ̀ tó ń bẹ̀bẹ̀ tó ń rálẹ̀. Mo dẹ̀ pójú ló ń rí ojú ṣàánú ni mo ní kí n ṣàánú ẹ̀. Ìwọ kàn gba ọgbọ́n iṣẹ́ jẹ́ fún mi ni. Ìjọba àwọn skul kaṣọ wá bíbà tí mo travel kí n tó dé báyìí òun rẹ́ẹ̀dì ló fi rán gbogbo aṣọ white tó kó wá. Àwọn ọlọ́mọ wá dàbí àwọn oníṣàngó. Ọlọ́run ló ní káwọn bọ̀dà wọn má bà ṣọ́ọ̀bù jẹ́. Ó yẹ kí n ah. O hello hello, báwo ni jàre? Ọmọ olórí burúkú yẹn náà ní jàre. Iṣẹ́ ọ́fíìsì àwọn mo tiẹ̀ ní ẹ̀rọ tó ń wá iṣẹ́ ọ́fíìsì báyìí. Ẹ̀ ọmọ tó ṣẹlẹ̀ máa wá sọ́dọ̀ ẹ lọ́la, máa yọ sí ẹ lọ́la, máa fún ẹ gbogbo, máa ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ jọ. Ok, ó ṣe gan. Alright. Ẹ ra sà. Ẹ kú Ẹ sà.
Délé. Ah, kí ló ń ṣẹlẹ̀?
Báyìí sà.
Ó mọ̀ àti pẹ́ tí mo ti rí ẹ.
Bẹ́ẹ̀ ni sà, ó tó Fine sà.
About everything. Sure, okay.
I'm good sà.
Hello. Báwo ni?
Ọ̀rẹ́ mi ni bá mi ṣe.
Jókòó náà, sit down. About everything.
Òun ni mo bá yín sọ̀rọ̀ rẹ̀ sà.
Okay, iṣẹ́ kí wàá ló dé Délé, kí ló ṣẹlẹ̀? Ó ti pẹ́ jù náà. Mo ti gba àṣìṣe yẹn lánàá.
Wọ́n ti gbàyàn sí.
To God.
Ọlọ́run ṣó ń gbọ́ báyìí bá mi ṣe ibi awíládé yìí o. Torí burúkú bá ń tẹ̀lé yàn báyìí, olúwẹ̀ náà máa tẹ̀lé débi tó ti máa ń fún láǹsà ni. Gbogbo ibi tá à ń lọ báyìí òun ríṣẹ́ ń bẹ̀ ni. Òun lọ́tún ti bẹ̀rẹ̀ sí ń sọ́n bí. Ṣé ò ní padà lọ́ọ̀lù yín kó lọ máa ṣiṣẹ́ àgbẹ̀ báyìí? Iṣẹ́ àwọn súnmáìdẹ̀ wà ń bí àwọn bọ́ìsì tó ń sáàfù tó máa ń wọ white sókè máa wọ ṣòkòtò black. Àbí kò dẹ̀ máa bọ̀ ẹ̀sà ayé yìí wà lọ́mọ yìí lè ṣe télọ̀. Ọmọ olóyè burúkú báyìí lọ́mọṣẹ́ mi kò dẹ̀ mọ́ṣẹ́.
Kò rí bẹ́ẹ̀.
Ẹ̀sà.
Wọ́n ní bí ẹṣin bá dá ènìyàn, èèyàn á ṣe kí ni? Èèyàn á tún gùn.
Òótọ́ làwọn Yorùbá sọ, òótọ́ lòwe Yorùbá yẹn, ṣùgbọ́n gbà mí tẹ́sí bá ti dáyàn jù, tó bá ti ń dáyàn báyìí tó ń gbéyàn ṣubú káàkiri àti túngùn ó máa hard gan. Eléyìí tó pẹ́ ẹṣin tó ti da bóyá ìwà mo ti lose count o. Àìká wàláì àgbẹ̀ ń pọ́ fò ká sọ báyìí wọ́n bẹ̀rẹ̀ sí ń náyàn lálùwò ni ó kàn yí sí pápá pa ọmọ ẹni àwọn eléyìí náà.
Ọ̀gá Délé, listen, listen, má jẹ́ kó sọ ẹ ṣe bí àbúrò ẹ̀ dáadáa ni.
Àìsàn ọmọ dáadáa ni o, àbúrò mi dáadáa ni ládùúgbò. Ṣe ibóyè wa yẹn ládùúgbò Mr Utility ló máa ń pè sá. Ẹ̀sà Ọlọ́run kò síṣẹ́ kankan tó ń ran tí ò lọ o, ó máa ń lọ ó máa ń dé ní kíákíá. Tẹ bá ń gbọ́ kéèyàn sharpness òun ni. Tẹ ibó tún ṣe wà yìí gangan bóyá wà yìí ọpọlọ ẹ̀ bóyá wà yìí ìgbà míì báyìí tí bá fẹ́ ránṣẹ́ báyìí tó bá yìí dọ́dọ̀ mi, ah mo fẹ́ ránṣẹ́ báyìí ọdún máa sọ iṣẹ́ tí mo fẹ́ rán. Ọlọ́run utility ni.
Ẹ ká ṣàánú ẹ̀ àbí? Tó bá di lọ́la, màá rí chairman.
Èyí mọ̀ pé dídùn dídùn lọ́sàn máa ń sọ. Àbọ̀ ọ̀gá owó ṣe ń ranjú.
Ẹ ṣé wọn sá, mo appreciate sá, ojú òní tì í sá, òkè òkè lẹ́ẹ̀ máa lọ ẹ̀mí jábọ̀.
Kò sí wàhálà. Ó ga o. Àmì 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 àmì, kò sí wàhálà.
Ọ̀rọ̀ ẹ ti di ijó, ti dayọ̀ báyìí. Oyin dáko sí àmà yẹn, ìwọ kò gbà pé gbogbo ẹ ti hápùn Ọlọ́run. Ìwọ gangan lọ́kọ̀ orin yẹn fún orin mo ṣoríire o ẹlẹ́dàá mi mo lò bó ṣe wò bí ọdẹ. Èmi ò máa láì gbé yín yìí. Ọ lè lọ change mind wọn, èmi ò láì gbogbo eléyìí o. Tó bá fẹ́ ronú òde lọ́lé yín kò lọ́ máa ronú. Má kú síbi òun kú sílé olówó. Tó bá kú sílé olówó ọmọ gbẹ́ sáré síbẹ̀ pápápá ni o. Má dojú tì mí, ó tún ti bẹ̀rẹ̀ wèrè. Tó bá fẹ́ ronú kó bọ́lé yín kò lọ́ máa ronú. Tó bá dẹ̀ di drip kó bẹ̀rẹ̀ sí gba drip láti ẹ̀ sà. Ó tiẹ̀ lọ́wọ́ kan tèmi fẹ́ bá yín sọ sà. Àwọn style kan ti wà báyìí sí mo ṣẹ̀ rí náà pépà China kan.
Kí ló ṣẹlẹ̀?
Fún sẹ́yìn. Dem blocks.
Dọ́nà, kí ló ń ṣe?
Dem blocks wà sà. Tí bá bá yín wọn ẹ ó wà pé dem block bẹ́ẹ̀ ni dem block tí bá bá yín wọn tẹ bá wọ lọ sóde ẹ ti yé yín bẹ́ẹ̀.
Ààrẹ ò yá. Ó
Èmi ni ṣé mo aṣọ tí mo rán Fọlámídé tó fi kọ́nu orin pé ẹ bá mi pé télọ̀ mi kò wá wọ̀ mí Louis Vuitton ẹ sà.
ọmọ problem ẹ̀ délé. Aṣọ ẹ̀ ti wọ́n jù. Imagine wọ́n máa gbé ₦6,000. Bùbá àti kíni àti ṣòkòtò.
Àti ṣòkòtò mi tiẹ̀ fẹ́ ìpèsè sí.
Àtúnṣe mi ò èmi bẹ̀ Ọlọ́run. Torí bó pẹ́ bóyá o, ẹ̀san ń bẹ, kò sóhun tí a ṣe tí ò lẹ́san o.
Akínolú. My chairman, sir.
Ó dẹ̀ rò pé ọmọ bọ́ọ̀ tó mú wá yìí máa lè ṣiṣẹ́ wa yìí.
Yeah. It says the help, chairman. Mo dẹ̀rù pé ó kójú ẹ̀sán dáadáa. In fact, he'll be good in all aspects. That is it. Yeah.
Kí ló ṣe?
Kò sí nǹkan kan, sir.
Ọ̀ṣọ́,
Sure, sir.
kí ló ṣe é lọ́wọ́? Òun rán ọwọ́ yẹn bí kò fẹ́ kàn. No. Ọwọ́ yẹn máa wúlò fún mi. Má kàn. Okay. Yes, sir. Sit right. Good. Akínolú sọ pé ọwọ́ alright, ó ti wọ alright náà nìyẹn. Akínolú, àwọn necessary things tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe.
I will do that, sir.
Other arrangement tó bá yẹ kẹ́ fún, ẹ fún. Okay? You're okay. Congratulations.
Thank you, sir. Àwọn ọmọ yín náà ara láàánú, sir.
Hmm?
Mo ní àwọn ọmọ yín náà ara láàánú.
Why tó ń gbé ọ̀rọ̀ àdúrà yẹn fún mi? No, èmi ò bímọ, mi ò dẹ̀ plan láti bí. Yeah. Well, kò sí nǹkan kan méjì. Decision yẹn, èmi ni ó yẹ. Well, tọ́lọ́run bá fún mi lọ́mọ, no problem. But for now, mi ò plan láti bímọ. Yeah.
Why, sir?
But why tó fi ń béèrè why lọ́wọ́ mi? You're seeing me for the first time. Ó ń query mi nínú ọ́fíìsì mi. What's the problem? Kí ló ṣe?
Kò sí, sir.
No, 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 no. Tí I like ẹ̀ náà, ó ní courage láti wò mí lójú kó béèrè question lọ́wọ́ mi. Ìyẹn fi hàn pé ó máa lè ṣiṣẹ́ yìí dáadáa nìyẹn. Hmm? Anyway. Ìdí tí mi ò fi interest láti bímọ, by the time tí ìwọ náà bá ń pẹ́ nínú iṣẹ́ yìí, ìwọ náà ò ní pray láti bímọ, ò ní gbàdúrà kọ́ ló ń fún ẹ lọ́mọ. Tó bá dẹ̀ bímọ, ìwọ fúnra rẹ ló máa pa. Yeah, ó máa pọ́ ọmọ ẹ fúnra ẹni tó bá ti pẹ́ nínú iṣẹ́ tó dẹ̀ mọ́ṣẹ́. Wò ó bá mi mú bọ́ ìkó níwájú mi kó tó máa béèrè question mi lọ́wọ́ mi.
Okay, chairman. Mama, you later.
Better.
Tell him.
Akínolú on the 16 and 17. Okay?
Ní kó lè rẹ bọ́dì o robo sako waba ṣó ti rẹ. Mo ti sọ fún ẹ pé tó bá ti rẹ lẹ́nu iṣẹ́ bẹ̀ yẹn kó máa kọrin ọ̀rẹ́ mi tí black wàá máa ní kó lè rẹ bọ́dì o robo yakọ.
Kò lè rẹ̀ bọ́dì o.
Robo ye robo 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 wẹ̀lú wèrè tó fi kọ robo.
Robo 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 robo.
O ti fẹ́ jọ aṣọ aláṣọ ṣòṣìmọ̀ FC. Èwo leléyìí tó páàkì mọ́tò yìí? Ó ga o, wọ́n ti ń gbé mọ́tò wa ránṣọ lọ́dọ̀ wa náà. Ó tiẹ̀ ló ń fẹ́ ránṣọ fún mọ́tò. Ṣé mi ò ní rán?
Ó mọ̀ mí náà, Ọlọ́run tiẹ̀ ti ń bá a ṣe àti upgrade. Wọ́n ti ń gbé mọ́tò wá sọ́dọ̀ tiwa náà.
Àánú Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni wọ́n kọ́ lóṣì tó wà lọ́dọ̀ mi tó mọ̀ kankan. Talélé. Talélé. Bá mi ṣe rèé. Bá mi ṣe. Ayé mi o. Bá mi ṣe.
Bọ́ọ̀.
Bá mi ṣe.
Bàbá ẹ̀.
O lè dọ̀bálẹ̀ fún mi mọ́. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n kọ́ ló ní mọ́tò. Bó tiẹ̀ jẹ́ pé bàbá gbé iṣẹ́ àwà. Bó tiẹ̀ jẹ́ pé dírẹ́fà ló ń ṣe.
No, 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 no. Oore sọ́lọ́ ń ṣẹ̀ṣẹ̀ ṣe fún mi nìyẹn.
Ìwọ ló ní mọ́tò. Bá ń gbé ṣe àwà.
Ee, ẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Bá mi ṣe.
That car is mine.
Ìwọ ló ní mọ́tò yẹn.
Yeah, that's my new car.
Ní kíni? Ìwọ ló fowó ra mọ́tò yìí.
Lágbọ́rọ̀ lọ.
Highlander Jeep.
Lágbọ́rọ̀ lọ.
Silver.
Yes.
Ọlọ́run ọba o. Bá mi ṣe. Kò máa sẹ́ńtọ́ lọ́wọ́ ò lè gbéga. Bá mi ṣe. Ọlọ́run ti bá ẹ ṣe. Ẹ lẹ́nu ọjọ́ wo sọ́jọ́ wo? Wò bí bá mi ṣe. Ìwọ ni kò máa dáwọ́ dúró. Iṣẹ́ tó ń ṣe kò máa tẹra mọ́. Èyí tó tún jù báyìí lọ Ọlọ́run á ṣe fún ẹ. Ọlọ́run tó wá ń bá ẹ ṣe tó ń gbé ẹ sókè kò wá ní wálẹ̀ láìláì. Àwọn ẹ yàtọ̀.
Ẹ Brother Délé, ṣe rí iṣẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ rí yẹn, wọ́n jọ mí lójú. Ah, iṣẹ́ kékeré owó ńlá ni. Ìsìn gan ni mo ṣẹ̀ gba owó Yorùbá tán sọ pé apẹ́kó tó jẹun kò ní jẹ́ bàjẹ́.
Kò ní jẹ́ bàjẹ́ bá mi ṣe. Kò sígbà tí apẹ́kó tó jẹun báyìí tí ò ní jẹ́ bàjẹ́. Kò ní jẹ́ bàjẹ́ láíláí ni. Ẹ ò wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ẹ kí la máa fi wẹ mọ́tò tó ṣẹlẹ̀ Ẹ
Oh, wíwẹ̀. Ah, okay. Ẹ jẹ́ kíkan lára àwọn ọmọ yín kó lọ ra sponge wá, then kí another one kó wá garawa ká fi bu omi, then bóyá pure water máa fine, then ká lọ ṣe ká dáàbò.
O láìkí tírélà omi. Ẹ wo bá mi ṣe mú mi ṣeré.
Ẹ ok, ẹ dábàá níṣe yẹn, ẹ jẹ́ ká pàdé lọ́dọ̀ ìyá àdìjọ oníparaga rọlẹ̀.
Gbàgbé ìyá àdìjọ oníparaga báwo lẹ́fù ẹ̀ ti kọjá bẹ́ẹ̀ yẹn. Ẹni tó ń wá Highlander Jeep silver kò gbọ́dọ̀ máa lọ bẹ̀ yẹn kó lọ jókòó kó lọ máa náà ń ṣe fàájì bẹ̀. Tó bá lọ bẹ̀ bóyá o fẹ́ lọ fún wọn lówó ń bẹ̀ ni àbí kò ní kó serve everybody kó máa mú ọtí kó máa ṣe fàájì sí ẹ lọ́rùn. Báyìí ṣe Ọlọ́run ti gbà fún ẹ.
Kò sí wàhálà. Ẹ̀gbọ́n, gbogbo ibi tẹ́ bá fẹ́ ká lọ, agbára Ọlọ́run ká.
Ọlọ́run ká.
Agbára Ọlọ́run.
Bá mi ṣe.
Àwọn ẹ̀gbọ́n, I have to be on my way. Ẹ jẹ́ kí n tètè máa lọ nítorí mo ní message láti deliver.
Kò sí wàhálà, o ti wá busy gan sí i, o máa ń pẹ́ bí tẹ́lẹ̀ tó máa jókòó, kódà o ti fẹ́ máa kọ́ télọ̀ bí. On the run. Ẹ o wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, tá a bá pàdé rọ̀lẹ́, èmi kan máa bẹ́ẹ̀ pé àwọn ọmọ yẹn, àwọn ọmọ tó fi ìbàdí ṣe úkù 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 téèyàn máa rí báyìí, ara èèyàn máa gbọ̀n ní ó ti yẹ, máa kó wọn dání, àwọn alálùbáríkà, àwọn ọmọ tó ń tẹ̀lé tó ń tún ẹ̀jẹ̀ ṣe, máa kó wọn dání.
Ok, kò sí wàhálà, bẹ́ẹ̀ tó yẹ sáyẹn tó ti rán mi létí. Music kan ni mò ń gbọ́ lórí bíbá tí mo fi ń.
Yé! Yé! Àmì ṣe wojú ẹ wá yàtọ̀, mo gbé o.
Fẹ́ràn mi, bó ṣe jẹ́ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tí mo ṣe sọ pé mi ní fẹ́yàwó mi mọ̀. No, because èmi àti mọ́mí yín náà lájọ jìyà débi tá a dé. You understand? Àṣà àdìsọ sọ pé torí pé adìyẹ kú ká kó ẹ̀yìn dànù. No, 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 it's not possible.
Daddy, báwo lẹ ṣe ń kó? The same thing tó ṣẹlẹ̀ sí náà ló ṣẹlẹ̀ sí mọ́mí ẹnìtàn.
Really?
Ọdún ọmọ méjì làwọn bí. Wọ́n sáré jẹ́ kí n mọ̀ pé ikú ọkọ àwọn ló sọ wọ́n di èrò local area tó ń gbé ń sìn.
Èmi kí Ọlọ́run má kọ̀dí àìmọ́ ṣe sí ẹnìkankan ní wa ni.
Àmín, àmín.
Ìgbà ń lọ, ìgbà má gbà wá lọ ni. Ó máa wù mí kí n ṣe fámìlì ìyàwó ẹ lóore.
Hey,
Yes. Ẹ sọ fún ẹ̀gbọ́n ìyàwó ẹ, ẹnìtàn ìyàwó ẹ, ẹ̀gbọ́n ẹ, sọ fún kó yọjú sí mi. Let me see how I can help him.
Daddy, ẹ ṣé.
Yes, let me see what I can do for him.
Daddy, ẹ ṣé gan.
Ṣebí owó rẹ lórí ń wọ́tọ̀ náà.
Daddy, máa sọ fún ọ, àwọn náà dẹ̀ máa yọjú sí yín.
Kò sí problem.
Bọ̀dọ̀ wọ́n ti ń ṣiṣẹ́ sí o.
Ṣé mi lè ra mọ́tò fún wọn?
Ah, daddy, daddy.
Àbí ṣé mi lè kọ́lé fún wọn ni?
Bẹ́ẹ̀ sà.
Àbí kí ló burú nínú pé mo ṣí ṣọ́ọ̀bù fún àná mi?
Kò bá daddy, kò bá, kò bá. Daddy, ẹ ṣé gan, daddy. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Pẹ̀lẹ́.
Daddy, ẹ ṣé gan. Daddy, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré jáde sí.
Okay, no problem. Just make sure you come back in good time, okay? Rántí pé ẹni abíire kan nínú òru o.
Bẹ́ẹ̀.
All right?
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan.
Yeah, no problem.
Màá dẹ̀ sọ fún ọ, daddy.
Yeah, no problem.
Ẹ ṣé gan, daddy.
Yeah, hello? Yes, ṣé o ti rí document mo fi ránṣẹ́ sí ẹ yẹn? Beautiful, beautiful. Yes. Mo fẹ́ kó gbà pé ẹran tí a bá fà báyìí tó kọ̀ tí ò já, òun ló ń pè ní ṣan. Yes, pé àgbò tó dán irú ẹ̀wò lọ́jọ́ sí, ìwọ ẹ̀ṣẹ̀ ni. Are you listening to me? Beautiful, beautiful, beautiful. Tàlàyé tó rẹ̀. Alówó lé, ẹgbẹ́ bí wọn kọ́, irú ẹ̀ sí mi, èmi màá ní. Nínú dúró, ṣé wo ni ni kò tó wo ni ni, àbí wòyàn ni kò tó wòyàn? Ó arákùnrin, má kí wọ́n sí mi lẹ́nu, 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 má gé ẹ jẹ o, má gé ẹ jẹ o.
Èmi ni wọ́n bá sọ pé kèmi máa tọwọ́ bọ̀ ẹ lẹ́nu. Ìgbà yìí ló ṣì àbí ìgbà yìí ni wèrè àbí kí ni wọ́n pe orúkọ ẹ̀? Wo bí? Mo fún ẹ ní iyì kan nítorí pé wọ́n náà pa ẹnu iṣẹ́ ìdí ẹ̀ ni. Tí ajá bá wá ń sábà ẹkùn, kí ẹkùn náà ṣe kíni kó sábà ajá ni mò ń fi ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ tó bá kọjá yẹ wá kan àbùkù.
O gbọ́, èmi alówólé, èmi gbà yín lọ láàárọ̀ òyà bùrọ̀.
Orí ẹ ti dàrú. Tí wọ́n bá ń rówó ìyá tiẹ̀ bùnà, ṣọ́wọ́ ìyá alájà tiẹ̀ lèmi wá ná. Tó o bá jẹ́ kí a jọ gbé omi ìjà kaná, ò ní find it funny.
Okay, all right, jágbe kaná, jágbe kaná káwọn ẹni tí ìyàwó jẹ, jẹ́ kó bàjẹ́, jẹ́ kó bàjẹ́ káwọn ẹni tí ó ní omi lẹ́yìn ẹsẹ̀ ju kejì lọ. Yes.
Ìgbà yìí lọ́la, ṣébi ló ń bá sọ bẹ́ẹ̀? Èmi ló ní pé ká jọ gbómi ìjà kaná.
Kó sí ìlànà lórí fọ́ọ̀fún ìjọba ìfẹ́.
Hello? Hello?
Àrùn èmi.
I take it easy.
Ọba pọ̀,
I know.
Aláàfin wà, Ọọ̀ni of Ifẹ̀ wà, ọba ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Alákìtì ìlú Ẹ̀gbá ọba ni. Òòrè ọ̀fọ̀tún Èkìtì ọba ni. Ẹni tí ò bá mọba òun ló ń fi ọba ṣeré.
Take it easy, chairman.
Ha!
Take it easy.
Ìgbà yìí lọ́la mọ̀ mi.
Take it easy.
Màá ṣùwẹ̀, máa jẹ́ kó mọ̀ ẹ́ pé rárá àlejò máa ṣe iṣẹ́ yìí bọ̀ tí àgbà fi gẹ̀kọ́ pé ìlú ló wà.
Chairman.
Lọ́lọ́ bá sọ fún kékeré take it easy mọ́.
Kókó tí lè túbẹ̀ yẹn, chairman.
Keep quiet.
Sorry, sir. Sorry, sir.
What's the problem?
Sorry, sir.
Ṣo ní láti máa sọ fún mi pé take it easy?
Sorry, sir.
Ṣo mọ nǹkan tó ṣe fún mi? Stupid.
Sorry, sir.
Àjọ dé obituary ìgbà yìí lọ́la. Mo promise ẹ.
Sir, okun òun ruru káwa ruru. Ọ̀rọ̀ yìí ò tí ì yẹ kó degenerate lọ sí gbogbo ibi tẹ̀yìn àti chairman fà lọ yẹn. Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, please let us settle this thing, please, for God's sake.
My friend, just can you just keep quiet? Tó o bá mọ nǹkan tó fẹ́ sọ sínú ọ̀rọ̀ yìí, then keep short. Ah! Ṣé o gbọ́ nǹkan tí arówó ló ń bá mi sọ lórí fóònù ni?
But I was there, sir.
You were there. So why are you talking like this? Why are you talking like this? Ẹ̀yin ta ló wà? Where do you stand? Èmi? No, no, no. Jẹ́ kó bàbá mi fà á àti wàhálà yìí ti ṣẹlẹ̀. Jẹ́ kí n máa fà á lọ báyìí. Jẹ́ kí obìnrin tiẹ̀ tó àtọ̀rìn, kí ọkùnrin tèmi tó àtọ̀rìn, káwọ ẹni tó mi ó pẹ́ lẹ́yìn ẹsẹ̀ ìjọra wọn lọ.
Ẹ bọ sir, ṣé wàá mọ̀ yìí pé ibi tí erin méjì bá ti ń jà, koríko bẹ̀ ló máa ní problem.
Ilé jẹ́ kó ní problem. Jẹ́ kó ní problem àti koríko àti erin, jẹ́ kó ní problem.
Èmi ní koríko tí mò ń sọ.
Wàá sọ́fà, èmi wàá sọ́fà, mo sọ fún ẹ, o máa sọ́fà except you get caught in the crossfire, you will suffer.
Please take it easy with him, for God's sake. Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, ẹ take it easy now.
Ẹ wá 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 wá, hello, hello, hello.
Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run.
Tó bá ní nǹkan míì tó fẹ́ sọ mọ́, then I don't know. But tó bá ní nǹkan míì tó fẹ́ gbà lọ́wọ́ mi tó fẹ́ sọ, then I'm listening.
Nǹkan tí mo ní kí wọ́n sọ fún yín náà ni pé kẹ́ jẹ́ ká settle kínní now.
Ẹ kò sí nǹkan kan gbà ẹ ò ní anything gbà lọ́wọ́ mi nìyẹn. Ò ní anything gbà lọ́wọ́ mi nìyẹn. Èmi Arówólò, èmi kú tí ń jágbe mọ́ ni kú tó pa ni. Àràmọ̀kà tí ń dún tòjò tẹ̀ràn. The roving masquerade of the forest. The battle line is drawn.
Báwo ṣe?
Kí ni mo gbọ́ pé o sọ wípé o ò lè ṣe?
Wọ́n sọ pé mi ò mọ̀ pé iṣẹ́ apànìyàn ni mo wá ṣe níbí báyìí.
Ayé àtijọ́ ni owó wà lẹ́nu kìnìún. Inú ẹ̀ lówó wà sí. Ẹni tí ó bá máa jẹun nínú afárá kò ní rò wípé agbọ́n fẹ́ ta òun. That is what we are doing for living. And you have to do it.
Báwo ni mo ṣe fẹ́ ṣe tí mo fẹ́ fi káyé já báyìí?
Bí ẹlẹ́dàá ìlérí, but my help.
Kò sábùjá lọ́rùn pẹ́. Ibi tá à ń bá gòkè, ibẹ̀ náà la máa bá sọ. Èmi kàn fi ṣe fashion designer bójú. Torí mi fẹ́ káyé wádìí mi. We are in this game together. As expected, mo mọ̀ kó máa yẹ ẹ lẹ́nu. Bá mi ṣe, má jẹ́ kó yẹ ẹ lẹ́nu. Ṣé wo mọ̀ kó ju ogun láyé ni? Gbogbo ẹnikẹ́ni tó bá wá sílé ayé tó dẹ̀ fẹ́ nípa nílé ayé, ó gbọ́dọ̀ la ojú ẹ̀ sí. Gbogbo nǹkan tó bá ń ṣe nílé ayé, ó gbọ́dọ̀ fi ọpọlọ ẹ̀ sí. Gbogbo àwọn èèyàn tó ń gbọ́ láwùjọ ni pé wọ́n lówó lọ́wọ́, olówó ni wọ́n yẹn. Òbí àwọn gbìn owó síbì kan tí wọ́n lọ ń kà. Kò sí ẹni tó ń wú owó ńlẹ̀. Oníkálukú ló mọ iṣẹ́ tó ń ṣe tó fi ń rówó ẹ̀. Bá mi ṣe, ṣe o.
Kí n cheer up, Brother Délé.
Bá mi ṣe. I know this is difficult for you, but I have to be sincere with you. O gbọ́dọ̀ make up mind kò ṣe iṣẹ́ yìí tí o bá fẹ́ di ẹni àgbé.
Ní àgbégbè ibi tí báwo?
Ẹni àgbègbè. Mo mọ̀ pé wọ́n sọ rules and regulations tó wà lẹ́yìn iṣẹ́ tó ń ṣe fún. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, ẹni tó bá ní pé kó ṣe nǹkan tí ò bá ṣe, mi ò fẹ́ jẹ́ kí ojú ẹ̀ rí nǹkan tí irú ẹni bẹ́ẹ̀ máa rí.
Oh, má bínú. Má bínú. Yeah, so, táàmù wà á padà wá rẹ̀.
6 p.m.
6 ṣe wá jẹ́. No. Drop that gun. Drop it. Drop it.
You're a traitor. O máa jẹ́ ilẹ̀ láìpẹ́.
Oya, move.
Move. Face the wall. Face the wall. Face the wall. Sọ́mọ mi. Tọ́ba ní kò identify mi sọ́mọ mi. Sọ́mọ dání mọ̀.
Jésù, ọlọ́mọ jẹ́ sèré láyé mi o.
Bá mi ṣe. Ìwẹ̀ tó ń wẹ̀ lódò yìí, mo fẹ́ kó máa wẹ̀ lọ ni o. Kí Olúwẹ̀rí bá lè fi ọmọ ẹja ta ẹ lọ́rẹ. Tí o bá wẹ̀ ìwẹ̀ yìí lọ, tó bá hesitate, ìkòkò tó ń wò lẹ́yìn yìí, ó máa pa ẹ́ jẹ.
Are you serious about you?
Bọ̀dá mi bá mi ṣe. Kí ló ṣe yín?
Kò sí nǹkan kan.
Bọ̀dá mi, látẹ̀kọ́ tẹ́ ti wọlé, ẹ ń mu sìgá ni. Ẹ kí mu sìgá báyìí. Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ bá mi sọ̀rọ̀ náà.
Mo ní kò sí nǹkan kan, orí òpè ni.
Kò sí nǹkan kan. Ṣó kù ọjọ́ 3, ó jájòjì sàárè ni.
Kò sí nǹkan kan, period.
Àpọ̀sù lọ rí. Orí ara ẹ̀ là á lọ fún.
You must be out of your mind. You are mad. You are mad. You are mad.
No, mo ti sọ fún ẹ, ìwọ kò fi yẹn lẹ̀. Just sign the document and let me do the talking. No, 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 sign, sign, you know. Oh, no problem, no problem, no problem. Ṣé
So, Chairman, sir, by Saturday, màá wá béèrè gbogbo nǹkan tí mo ní mo fẹ́ gbà lọ́wọ́ yín yẹn, màá dẹ̀ wá gbà.
Yes, Bámiṣe. Kò sí problem. Ilé ni ilé ẹ̀, mi ìwọ ló máa ń tán bí. I don't know why. You are a very good boy, very likable person.
Thank you very much.
Once upon a time, I was like you. Once upon a time.
Even at your old age, you're still strong and agile.
Mo lóra mi dáadáa ni.
Good one.
Yeah, good one.
All right, sir. Thank you very much, sir. Thank you very much, sir.
Fẹ́ràn mi náà ló ń dé.
Mọ́mí máa bọ̀, ẹ máa bọ̀.
Daddy.
Mọ́mí ẹ̀ ń tẹ̀ ìdára. Mọ́mí máa bọ̀.
Ẹ bá wọlé, ẹ bá.
Mọ́mí máa bọ̀.
Abímbọ́lá.
Hello. Salaam alaikum. Ọlọ́run ó gbàdúrà yín. Ọlọ́run ní fi wálẹ̀. Ẹ̀yin a ti ṣe gbogbo àwọn ètò tó yẹ ká ṣe lóru mọ́jú. Wàláhì summa billahi al-azim. Nínú ìsìára wa tá a ṣe, Ọlọ́run tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan tó ṣókùnkùn sí wa. Ìmọ́lẹ̀ yìí wá lọ sára ibi tí gbogbo wa ò lérò pé ó lè gbà wá. Ẹ mọ ọmọbìnrin tí ẹ sọ fún mi pé ẹ fọwọ́ ara yín lé kò lé, ẹ rántí? Ọ̀dà bẹ́ẹ̀. Ọmọbìnrin yìí, ṣe mọ̀ pé òun ni olùgbàlà ìyá wa tó wà ní ipò tó wà yìí? Nítorí Ọlọ́run jẹ́ kó yé mi pé bí a bá rí tàgìrì awọ òwu, ó túmọ̀ sí pé tí a bá rí ọlọ́mọbìnrin tẹ́ ẹ lé jáde yìí kó wà kí ó fojú kan èyí ìyá wa tí ń rọbí lọ́wọ́ yìí, wípé kìnìún òun ò lè ọlọ́mọdé ká fọ́ sọ̀sọ̀kúsọ jáde lẹ́nu ni. Ọ̀rọ̀ mi ti yé yín báwọn. Ẹ dákun, gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà tẹ́ fi rí, ẹ gbọ́dọ̀ rí, ẹ gbọ́dọ̀ rí kí wọ́n fojú kanra wọn báyìí. Bá ti fojú kanra wọn, ó ti tán, ó ti tán. Ẹ mọ̀ pé ẹ̀rí pọ́ lọ́n tóbi. Allahu Akbar. Ọlọ́run ní dá wa láàmú. Ẹ dákun, ẹ gbìyànjú àti wá wọn. Ẹ dákun, ẹ gbìyànjú. Gbogbo táwa náà bá lè ṣe ní àgbìyànjú àti bá yín ṣe. Ṣẹ́ gbọ́? Ẹ Ọlọ́run fi lọ́kàn balẹ̀. Bisimilayi náà tàìnà.
Chief, I'm very, very sorry. We are sorry. We try our best. I try best, wa gan. Sorry. I try best. Very sorry.
Meaning?
We try our best.
Meaning?
Take it easy.
Ó lágbára.
Ọmọ ìjọ náà rẹ̀, that's Bámiṣe.
Eh?
Mommy, Daddy mi lélẹ̀. This is your father.
Huh?
Come on. Move fast, please. This is the data. And this is a weapon. Let's check out the data, please. Okay. So, yeah.
Ẹ jọ̀ọ́, kí lè níná?
Thursday.
Thursday. Ọ̀túnla ní Saturday.
Ìjọ Saturday ni mo fẹ́ kó. Mo fẹ́ kó mọ̀ wípé kékeré labẹ́ kéré, kì í ṣe mímí fàdíyẹ. Okay.
Data, sir.
Good. Wàá rí Akínolú àti Délé. Wọ́n fún ẹ ní data to need. Oh, no problem nípa ẹ̀. Wọ́n máa guide ẹ lórí bó ṣe máa ṣiṣẹ́ yẹn. It's very good work to do. And you will enjoy doing it.
Done, sir.
Congrats.
Thank you.
Bámiṣe, inú Saudi. Bàbá náà ò tí gbọ́ kí ìgbà yìí lọ́la. Kí ló ń ṣẹlẹ̀ gan-an?
Bámiṣe, á dà kó má forí ká ọmọ, kó má bàa gbóòórùn ara ẹni.
Ṣé Bámiṣe? Èṣù ló fẹ́ ba ẹgbẹ́ oníhùsáyé. Kí ni fọ́kí góńgóri ẹ̀ mọ́ ẹ̀ ṣe? Táàbù lé 6:30 rọ̀lẹ́ táàbà gbọ́ ikú gbàyẹ lọ. Ha!
Bámiṣe.
A jẹ́ wípé o fẹ́ mọ bí èyí ṣe ń bà lórí gògòrò imú tó ń fi ẹni ṣẹ̀sín. Ìwọ. Boys, move out.
So, bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Ṣé wàá rí i pé a gbọ́dọ̀ finá sórí òrùlé sùn?
Alówó lè. Ṣé o lè tó yẹn ni? Ọ̀rọ̀ kékeré tá a kọ́ fi halẹ̀ mọ́ra wá jẹ́ yẹn. Ẹ bọ̀, Bámiṣe, kí ni ìwọ wá débẹ̀?
Tí mo wá débi. Ṣé bíbí téèyàn bá ti ń róúnjẹ lèèyàn máa ń kóná mọ́? Ibi tí mo ti ń rí nǹkan tá a fi ń live nìyẹn. Kí fẹ́ràn mi tó wọnú ayé ẹni ìtàn. Láti máa realize pé irúṣẹ́ tó ń ṣe lélẹ̀. Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí.
Alówó lè. Kì í ṣe fault ẹ̀. Kì í ṣe fault ẹ̀ at all. Ẹbí mi ni. Tí n bá ṣe nǹkan tí mo ṣe yẹn, torí nǹkan tí mo ṣe yẹn ni, kò bá má rí báyìí náà.
Mo ṣe wàá gbà pé lóòótọ́ kò sí nǹkan tó tó àlàáfíà ni. Ìyọnu gbáà lówó jẹ́. Bámi ṣe ìyọnu gbáà lówó jẹ́. So what do you do?
Ẹ wò, mo ti sọ fáwọn ọmọ mi pé kán kúrò nílé torí kò sí nǹkan tá a lè ṣe sí.
Mummy, ẹ jọ lọ.
You can like to shout. I like going to jump. You like to shout.
Hey. Hello, hello. It's okay.
Wait, wait. Please, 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 don't drag me.
Hey.
A máa tẹ̀lé yín ètò ẹ rọra ṣe wọ́n ètò. Kí ló dé tẹ̀yìn tó?
Hello, move! Move!
Bámi délé.
And travel ni ẹ jọ.
Okay. Hey, move!
Have you done police?
Hello, move!
Ẹ jọ̀ọ́ kí mo lè pe bàbá.
Hello, move. For the last time, move!
Tó
Move!
Wọ́n ní ká move yìí o.
Tó lábà rí o.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin ò kí ń sọ̀rọ̀.
Sorry, sir.
Hello. Hello, àánú. Àbí má gbà mí
Pick call me.
Hello, wọlé.
Hello? Yeah. Eh? Mommy!
What is it?
Wọ́n ti kidnap mommy ẹni ìtàn àti fẹ́ràn.
Ohun àbá ń ṣe ká máa rántí ẹ̀san. Ohun àbá ń ṣe ká máa rántí ọ̀la.
Ó bẹ́tà kẹ́ pé ọmọ yín níbikíbi tó bá wà. Kó ètè carry out operation yẹn. Tí chairman bá dé ẹsẹ̀ 6, kí ni mo sọ fún yín? Ẹsẹ̀ 6 kò gbà ní wákàtí kan láti sin ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta sí.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ̀yin náà máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Màmá, kí ló ń ṣe yìí? Eré wèrè wo náà ń jẹ? Màmá, ẹwà ẹ lọ máa jèrè yín lọ́rùn o.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tẹ́ bá máa ẹ jọ̀ọ́.
Yes. Ẹ pẹ̀lẹ́ mà. Ṣé ẹ bínú pé mo ní pé kán bá mi pè wá? Ẹ má bínú sí i. Mo ti tó bí ọ̀sẹ̀ 2 tèmi ti wá síbí láti wá ṣe fàájì. Tí mo dẹ̀ ti rí yín tí ẹ ti máa ń lọ bọ̀ lọ bọ̀ tí máa ń rí yín dáadáa. Kò dẹ̀ sígbà tí mo wá síbí náà tí mi ò kí ń wò yín. Ọlọ́run ká má tanra wa jẹ. Obìnrin ni yín. Obìnrin yàtọ̀ sóbìnrin. Àwọn obìnrin mi àkọjá wà kàn rí pé obìnrin lọ. No, obìnrin gangan ò ní yín nítorí ẹ rẹwà lóbìnrin. Bóyá kẹrẹ́rìn yẹn pọ̀, ẹ wùn mí gan.
Ẹ ṣé sá.
Mo ní kẹrin pọ̀, àzìn ẹ rẹwà lóbìnrin ẹ dẹ̀ tún wùn mí gan. Gan, àzìn ẹ wùn mí kì í ṣe kékeré láti fẹ́. Ṣe ìtàlẹ̀ ń wò?
Ẹ máa gbọ́ bàbá olóye.
Èmi ò kì í ṣe olóyè o. Ẹ ti rí i pé ọ̀dọ́mọ ọkùnrin kékeré bíi tiyín náà ni. Àgbà àgbà ló wà àgbà.
Ẹgbẹ́ ọmọdé ló ń wọ ọmọdé o. Ohun tó wù mí ni mo sọ yẹn, ó wù mí kí n fẹ́ yín ni.
Ẹ wò ó kó ọ̀rọ̀ ńlá lè sọ kalẹ̀ yìí. Ẹ wò ṣe rí èmi tí ń wò yìí, mo ti bímọ o. Lóòótọ́ mi ò sí nílé ọkọ, àmọ́ tí n bá máa wá lọ́kọ náà, mi ò fẹ́ ṣèyàwó kejì àbí ìyàwó kẹta.
Ọ̀rọ̀ eléyìí ń sọ̀rọ̀ ìyàwó kejì. Èmi ò tí ì níyàwó. Ìyẹn àkọ́kọ́. Ìkejì, kò sí téèyàn ò bá nífẹ̀ẹ́ sí nǹkan ló máa dààmú káàkiri. Mi ò tí ì rẹ́dí àti fẹ́yàwó gbà yẹn torí mi ò róbìnrin tó jọjú ni. Kò sẹ́ni máa rí yín tí ò ní mọ̀ kóbìnrin gidi ni yín.
Báwo lè ṣe mọ̀ pé obìnrin gidi ni mí? Ṣé wọ́n máa ń kọ́ sójú ni?
Lóòótọ́ wọ̀ kí n kọ́ sójú. Àmọ́ ọkùnrin tó bá ní làákàyè tó dẹ̀ mọ nǹkan tó wà, ó máa rí obìnrin tó jọjú ń gbèsè. Ká má tanra wa jẹ. Ojú la ti mọ ọbẹ̀ tó dùn. Téèyàn bá tó wá fi sẹ́nu á wá mọ̀ pé iyọ̀ dùn dáadáa. Ohun tí mò ń wò wájú mi, iyọ̀ dùn.
Ẹ ṣé sà. Mo fẹ́ máa lọ.
Ṣé kò sí? Mo fẹ́ nífẹ̀ẹ́ sí fọwọ́júwe àti fojú wo nǹkan.
Mo fẹ́ máa lọ. Àwọn mo fẹ́ padà sí.
Eléyìí tẹ̀ ń ṣe ń kọ́ lè sí, ẹ fẹ́nu fún mi lè sí gọ̀gọ̀.
Ẹ mo fẹ́ padà síbi iṣẹ́.
Síbi iṣẹ́ àbí? Ẹ fẹ́ padà sẹ́nu iṣẹ́ yìí. Ẹ̀yin ò ní kẹ́ má fún mi lésì, bọ̀ tó bá dẹ̀ jẹ́ pé ń lọ náà ní àlejò lọ. Ẹ fún mi lésì. Bíbọ́lá, kí ló dé tó ń ṣe báyìí? Nǹkan tí mo fẹ́ sọ mi ò dé ti sọ. Tí ẹ dunnú sí mi, má wo mi bẹ́ẹ̀ rẹ́rìn náà. Ṣẹ́rin náà ni. Anyway, tí n bá nu ojú mi nà tán, mo ń travel, ó dẹ̀ máa tó bí 2 months kó tó di pé mo dé.
2 months.
Yes. Wọ́n tí mo ṣe sọ eléyìí tí mo ń sọ ẹ̀ pé ibi tí a fi ọ̀rọ̀ sí kó má ti yẹ kúrò ńbẹ̀ kó tó di pé mo dé.
Alówónlé. Àbí wo gan ni kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ọ̀rọ̀ àná kó má ti bá mi.
Ó máa mọ iyì rẹ o. Lóòótọ́ lóòótọ́ kò dá kéèyàn mọ iyì rẹ̀. Tó bá jẹ́ pé o mọ bó ṣe tó nínú ayé mi ni. You worth more than anything in my life. Mi mọ bí nǹkan yẹn ṣe tóbi tó.
Máa sọ pé sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin tó jẹ́ pé ẹ lè sọ pé adé gún ní aago 2. Ìgbà tó bá máa fi di aago 2 kọjá ìṣẹ́jú 15, ẹ tó máa sọ pé adé ògùn mọ́.
Adé ogun mọ́. You are right. Bó ṣe yàtọ̀ nínú àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ò lè disappoint mi. Bẹ́ẹ̀ lèmi náà yàtọ̀ nínú àwọn ọkùnrin tó jẹ́ pé tí adé mi bá ti gùn, ó máa ń gùn títí ayé ni. Ìwọ ni kò mú lè rí ẹ̀ṣẹ̀.
Alówónlé, àjọṣepọ̀ wa lọ́jọ́ kìíní àná, oyún ló já sí o. Ni mo bẹ̀rẹ̀ sí ní wẹ̀ kiri. Kò síbi tí mi wẹ̀ dé. Mo pe fóònù ẹ̀ títí títí, switched off ló ń sọ. Bí mo ṣe gba kádàrá nìyẹn. Àbí ta ni mo fẹ́ bá fa wàhálà?
Abímbọ́lá.
Alówónlé.
Abímbọ́lá.
Alówónlé.
Mo nífẹ̀ẹ́. Kò sígbà tí mi ò kí ń ronú nípa ẹ̀. Kódà ó ti gbà tí mo kúrò tí mo lọ sí travelling tí mo lọ. Kò sí ọjọ́ kan tí mi ò ronú àti fẹ́ rí ẹ. Àmọ́ ọjọ́ tí mo débẹ̀ gangan, mo ní wọ́n jí fóònù mi lọ. Mo ṣẹ̀ṣẹ̀ ra fóònù mi, mo ṣẹ̀ ra SIM mi ní. Kò sí bí mo ṣe fẹ́ rí ẹ. Ohun tó ṣẹlẹ̀ ni mi ò lè dídí fi ẹ́ lẹ̀ láì wá ẹ.
Ẹni tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀ nígbà náà lọ́hùn ṣe tó kúkú òjijì. Bí mo ṣe kúrò ní àdúgbò náà nìyẹn o. Bí mo ṣe di ìyá ń dágbé nìyẹn. Àmọ́ oyún náà nígbà tí mo bí, mo wá sọ ní ẹni.
Bímọ fún mi,
Fún ẹ.
ó sọ lè ní tán. Ẹni tó ń dà.
Ẹni tán náà rèé o. Ọlọ́jọ́ mú wa wá síbí. Ẹni tán mi rèé o. Ẹni tán rèé o.
Mo pé mo fẹ́ fojú ẹ di ṣoṣo. I'm sorry. Má bínú.
Alówó ni. Ṣé orí bíbẹ́ ni Oògùn orí fífọ́ ni. Ṣé bí ọ̀rẹ́ lẹ pera yín? Ṣé kí ẹ wá pa ara yín? Wọ́n ní fẹ́ fi settle scores tó wà láàrin yín.
Ọ̀tọ̀ ló sọ. Àmọ́ ìbínú mọ̀kọ́ lówó òun lẹ́sẹ̀ lẹ́. Ẹni tí ò ti sí ní pòsíṣàn tí mo wà, ẹni tí ò ti bínú bí mo ṣe ń bínú, kò tí ì lè mọ irú ìwà tó lè wò nígbà tí irú ìbínú bẹ́ẹ̀ bá dé so. No, no, no. Abíọ́lá. Ọlá. Irú ògùn tẹ́ ń gbọ́. Sound lásán. Yes.
Chairman mi.
Ṣùgbọ́n
Mo gbọ́, chairman.
dìde díẹ̀. Sorry, rárá bá mi dìde díẹ̀.
Yeah, mommy, mommy.
Mo ti tọ́kùnrin ìwọ náà.
Mi ò tẹ̀lé wọn.
Bó wa bá ń ṣe ká máa rántí ọ̀la. Bó wa bá ń ṣe ká máa rántí ẹ̀san. Bó wa bá ń ṣe ká máa rántí ọ̀la. Àṣegbé ò sí o, àṣepamọ́ dẹ̀ ló wà. Àṣegbé ò sí, àṣepamọ́ ló wà. Kò sóhun náà lábẹ́ ọ̀run tójú Ọlọ́run mi ò tó. Èhè. Ìgbà yìí lọ́lá, àsìkò yìí lẹ́ tó mọ̀. Lẹ́ ó gbà mójú olóhùn ṣẹ́gun yìí. Iyán ogún ọdún àdùnmá gbóná. Bó wa bá ń ṣe ká máa rántí ẹ̀san. Bó wa bá ń ṣe ká máa rántí ọ̀la. Bó wa bá ń ṣe ká máa rántí ẹ̀san. Bó wa bá ń ṣe.